Sákòlò sẹ́mi no Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún ara ẹ̀. I'm a billionaire. So ó play bàbá Sẹ̀lẹ̀ ṣe ó play game kan láàárọ̀ yìí, ó play voice message kan láàárọ̀ yìí. Mo dẹ̀ láì nǹkan tí Papa Rami sọ fún bọ̀bọ̀ yẹn. Ó ní, "Why can't you, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, come out and say, 'I'm not in this case anymore'? Why did they put on in the darkness?" Activist ló pera ẹ̀ now, and the person came to you, you said last man standing. Ṣé last man standing náà láti wá sí pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí sìn? Ṣé ojú yóò tí ì là pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí báyìí? Wọ́n ti autopsy, wọ́n ti autopsy. Ẹ, I'm a billionaire, don't contribute money. Kí ló contribute money fún? Owó la contribute, ó kàn kọ́ta contribute money fún. What is the result?
Fine. You made your point.
What is the result? What is the contribute money for?
But let us not finish everything now.
If it is Brekete that came out and say this, no, listen, listen, listen.
Let us engage.
If it is Brekete, listen, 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 listen.
Let others talk now. We are not going offline now.
No, I'm just telling you this.
Let's sit together and enjoy the conversation.
If it is Brekete that came out and tell us that toxicology, toxicology and It's not.
Mr. Eric, Mr. Eric, sir. Mr. Eric, sir.
Àmàdí pẹ̀lú ẹ̀ pé okay, woman activist tó ọ̀jẹ̀ yẹn, Nàìjíríà sì á ti lọlẹ̀. Kò ní fẹ́ kí orúkọ òun kó bàjẹ́. Ó dẹ̀ sọ ń gbà yẹn pé don't pay any money to anybody. Kí ló dé? Òru yìí báyìí náà lẹ́ ń wá, lẹ́ ń canvas wa, canvas náà ń pè canvassing.
Okay, ẹ máa ka comment section. Ẹ máa ka comment section. It's very funny.
Thank you very much. IT guy, if you need any question from me, I'm here, but I'm not going to say anything.
No, I mean, you've done well as far as I'm concerned.
Thank you.
Because I want you to emphasize more about your grievance with this collection of money with Yomi, and I think you've highlighted that as well. Right?
Thank you. I will start from before I can talk about Yomi.
Again.
About contribution. No, listen. Before I can talk about Yomi, about contribution.
Let him let these guys speak now. If you don't have the patience, go to bed.
Ah, ọmọ Yomi ẹnu kẹ̀kẹ́ àwọn kan sọ fún àwọn kan tó fẹ́ ń gbèjà wá nìyí.
Let him speak.
Before I can stop about Wumi, about Yomi, about money, right? I will talk about two people at the moment or three people at the moment. Before I can go to Yomi, Yomi is a very intelligent guy. So, well, very, very intelligent guy. But let me start where he pick up. Sẹ̀lẹ̀ yìí náà ni olókọ́ Yomi nípa yẹn ń lo internet mà TikTok change money. Ó ti sá lọ ní kò sí bí yìí mọ̀nà. Yomi, Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀, ẹ̀mí Lagata, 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 you have to come back. But I have a question for you. No, okay, let me just, no, yeah, Sẹ̀lẹ̀ will come back because oh, that's ó mọ̀ mí, ó mọ̀ mí, Sẹ̀lẹ̀ mọ̀ mí. Èmi àti àṣọ rẹ̀ bọ̀, ó mọ̀ mí, ó mọ̀ mí, má bẹ̀rẹ̀ question lórí internet. But now, before, the question you asked me, IT guy, thank you very much for that question. Torí chairman, I asked chairman about something. Torí country queen, owó ọkùnrin ló ní, ó ń fight ọkùnrin ni, òun gbogbo ló promote kìíní. Kìíní kan, you have to pay, kìíní kan, kìíní kan. Gbà tó wá dà wọ́n, you know, they came back, I'm not part of it. The people that pay. Ọmọ, ó ti fi ọ̀rọ̀ wá sí. Bàbá rẹ̀ ti bèrè lọ́wọ́ yìí pé ọwọ́ ta ní ká ti bèrè. Accountability. Chairman. Ó ti ṣèjọ orúkọ ẹ̀ sí o. Ó dẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ló ń gbé chairman wọlé o. Mo bẹ̀ question lọ́wọ́ ẹ̀ last week o. Tó ti yẹ. Ó lọ́wọ́ òun ní kò ti bèrè accountability because he's an accountant. Ṣé òun ṣé if you are a 419 guy, tó bá fẹ́ you have a own your business, òun láti study 419 tó fẹ́ lọ sọ́dọ̀ yẹn, is it right or not? Don't believe that people are wọ́n ti wọ́n people wọ́n àwọn èèyàn wọ́n donate owó, wọ́n wà lórí ẹni yìí. Wọ́n gbọ́ fúnra wọn láti gbá research because àwọn chairman àti country queen àti somebody else, àwọn mẹ́ta náà jáde ńgbà yẹn. Owó wọn làwọn ti béèrè accountability because mo mọ̀ pé gbogbo ayé mo ti mọ̀ pé àwọn ọ̀gbàgbà àwọn bàbá Mohbad, mo ti mọ̀ pé ọ̀gbàgbà because nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, I'm a billionaire, I don't need anybody, I will sponsor everything. Ẹ wá lọ lẹ́yìn, ẹ wá lọ ń béèrè owó. That is it, brother. That is it, brother. That's all I want to say. If anybody ask any question, they should ask me. I will answer them. Just Babalado, Babalado, Are you listening? Bàbá náà yarí, ó gbé sórí Tó kọ síbẹ̀ pé No, ó kọ sí no, Bàbá náà ó gbé sórí platform ẹ̀ báyìí.
I have a question. I have a question. Eric.
No, pé kọ́ máa san owó fẹ́ anybody. Nígbà tó wọ́n kàn fún àṣẹ tó ṣe bẹ́ẹ̀, ó san owó náà.
Eric, I have a question. I have a question.
Solake, let's hand over to Solake. Let Solake engage a bit.
Yeah, Thank you.
Thank you.
I have a question.
Thank you.
What can you say about Baba?
Baba, Baba. What can I say about Baba?
Yeah.
About what? You tell me, what can I say about Baba? Baba is a father of Baba is a father of the person that we are looking justice for.
But when it comes to this justice, how did they perform? What can you, like you said that about Yomi now that it's because of the money that you are not interested in him or something. But what can you say about
No, no. I think you don't even understand. Yomi making money about what killed Mohbad. But now they say that they don't need any lawyer at the moment. Why is he asking for money? No, that's what I no, I didn't say your ah Wobi tí Yorùbá sọ pé tí Yorùbá need 100 million pé nǹkan tó máa wá justice fún ẹ lélẹ́yìn ẹ máa dáwó náà, because only one 3 seconds video wà lọ́wọ́ ẹ̀, 3 seconds video wà. I need pé nǹkan tó máa gbé 10 seconds yẹn jáde, òun lè mọ̀ after. Nǹkan tí gbogbo nǹkan tí Yomi sọ yẹn, gbàgbé ẹ̀. 10 seconds yẹn, nǹkan tí mo wà after nìyẹn o. I'm not after anything else. Ó sọ kọ báyìí, ó lọ sí báyìí, 10 seconds video yẹn tó ti dé court lórí ẹ̀, tó ti dé police station lórí ẹ̀, ẹ̀ yẹn lè mọ̀ after kan fi jáde fún wa. That's it. Anything tó máa gbé 10 seconds video yẹn jáde ẹ̀, ó fẹ́ jẹ́ pé bóyá Tinubu ló pè wọ́n pé 10 seconds video yẹn ẹ̀ kó tó máa gbé jáde báyìí bá bẹ́ẹ̀, I will pay the money, I will pay. Máa san lára owó yẹn, mo lè má sọ bí I will pay out of it. Kó tó máa gbé justice wa, we need. So ti yẹ so that's what I'm don't ask me your Rotimi pé about Yomi. No, I'm not against Yomi, but 10 second video yẹn pé kó tó máa gbé jáde, I need to pay that. That is it. Thank you very much. Ask any question again.
Okay, you have not answered Baba about Baba now.
Baba. Oh, bèrè question lọ́wọ́ Baba. Oh, bèrè question lọ́wọ́ mi nípa Baba náà.
I said when it comes to how he, I mean, performing this justice for Mohbad, how he did everything, kò tán ṣe, tán yẹ kán ṣe, all those things. In the summary, what's your thinking? Did he do well or he didn't do well, all those things?
Thank you very much. Who's speaking to me? I need to ask that one because Rotimi lè bèrè question yẹn lọ́wọ́. I need to know who's speaking to me. Can you come on?
Remove your glass, maybe you can see me.
Can you come on live?
Solake, Solake,
Can you come on live?
Remove your glass.
Solake.
Remove your glasses.
It's Sholake that is asking you the question, Eric.
I will tell you about Baba Mohbad. Ṣùgbọ́n,
Yeah.
are you people listening to me? Now, about Sholake, you that asked me this question, but the whole world will hear this now.
Yes.
Am I audible?
Go ahead.
Am I audible?
The floor is yours. The floor is yours.
Yes, thank you very much. The whole world will hear about this. So yeah, you are the one that asked me that question, but the whole world will hear about this. You see, any children you have in your life, whether you have money, you don't have money, look after them. Children, tó bá jọ́kùnrin, tó bá tẹ̀lé, even gan àwọn tá a bọ́mọ sílùú òyìnbó, ẹ má bínú o pé bóyá ọ̀rọ̀ mi mo lè máa sọ àwọn ọ̀rọ̀ kankan, àwọn tá a bímọ sílùú òyìnbó, tó bá dé stage kan, àwọn tó bí sílùú òyìnbó yìí, wọ́n á believe pé bàbá mi ó ti dàgbà, you are getting petition. They need their life to live. Kan tó bá máa ṣe ní moment tó wà nílò ibi tó tọ́jú àwọn ọmọ yẹn, you want to buy a house, you want to do anything, because you can't call them. Ìjọba ọmọ lóyìnbó kò lè fún ẹ lówó lóṣooṣù o. Báwọn ọmọ Nàìjíríà ìjọba ọmọdé ibi sí Nàìjíríà yẹn. Yeah, I'm telling you today, because they believe that you have brought them up. Ìjọba ìlú yìí, ibi tó ṣẹ́ dé, ìjọba ìlú yìí máa sanwó fún ẹ. Pension wọ́n ń pè é. Àwọn tó bẹ̀rẹ̀ sí iṣẹ́ ti life àwọn, they have their own life to live. Wọ́n fẹ́ lọ Germany ni o pẹ̀lú girlfriend ni o, wọ́n fẹ́ lọ kíní kan ni. It's their money they make. You are not the one that give them. O kọ́lé sí Nàìjíríà, àwọn tenant kan wà bẹ́ẹ̀ because it Not it doesn't concern them because pàtẹ́ tí wọ́n máa fi délé yẹn gan, ó ti di outdated fún wọn. Old house ló ń pè bẹ́ẹ̀, ló ń pè ní outdated. Now let me just cut that one off. Ṣọlá àwọn bàbá Mohbad tó bèèrè lọ́wọ́ mi. Are you with me? Hello? Hello? Ah, am I audible?
We are with you.
Thank you very much.
No, we cannot hear you.
Can you hear me now?
No, increase your volume.
Can you hear me now? Can you hear me now?
You can increase your volume a bit.
Clara, beg, no kill this man.
I can hear you.
Can you hear me now? No, nǹkan báwọn ní kọ́ máa kọ síbẹ̀. Oníkálukú wọ́n pọ̀ lọ oníkálukú ṣe jí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé can you hear me now?
Increase your volume. Increase your voice.
I've done that. I've done that. I've done that. I've done that.
Look, Eric, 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 don't worry.
I've done that.
Just speak. You just speak. We can hear you. Don't worry.
Ah, no, àwọn tó bá yé ló yé. Ṣọlá àwọn kan wà tó wà lórí Justice for Mohbad. Ó nígbà tí ó bá darúgbó ló ṣẹ̀ máa yé wọn. Ọ̀rọ̀ tá à ń sọ bí á ṣẹ̀ máa fi yé wọn. Tó ti yé ẹ́ sì, ọmọ gbowó làwa àti já láti lẹ̀. Wọn kò lè yé wọn. But ìgbà tó bá darúgbó tán, táwọn ọmọ bá bẹ̀ sí ń ṣe àwọn a lot of things fún wọn, ló ṣẹ̀ máa yé wọn. But àwọn ẹlẹ́mìí bíi ẹlẹ́mìí wá sórí platform yìí, ó wá kọ́ ẹ̀kọ́ ni. Tó yẹ pé ọmọ oko ni tó jà láti ilẹ̀, tó tẹ ìjọ school rí, tó wọnú club rí. Wọ́n kàn wà nílùú òyìnbó. Wọ́n dẹ̀ wọ pé internet, wọ́n kàn bọ̀ sí internet ní wọ́n bẹ̀ sí drag wa. There's a lot of them. Tí mo yẹ pé tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, mo mọ̀ wọ́n. Ṣo fẹ́ sọ̀rọ̀ nípa Aries ni? Ọmọ ògbó ní Aries ìyẹn ti jẹ́ láti ilẹ̀ láti kékeré lọ Aries ti já.
Are we done with Baba Mohbad now? Are we done with Baba Mohbad?
No, we are talking about Mohbad, yeah. Ṣé bàbá Mohbad torí yẹn?
Yeah.
Thank you very much. Ṣé bàbá yẹn kò wá justice fọmọ ẹ̀? Number one is this. That's a red flag. Kò wá justice fọmọ ẹ̀. If you are looking for justice for your son, right? You
Me, I dey go sleep. I go leave una for this. Once you see me drop.
Baba, Baba have arrested him.
The IT, you cannot go.
They've arrested him.
The IT, you cannot go.
Yes.
You scatter this.
Baba has arrested this guy.
You will end it.
Baba arrested this guy. It's not funny.
IT, you will end You must end this fight this night. You are the You just
I'm telling you.
It's not funny. I'm saying the truth. Bàbá ọmọ máa ń pè mí sí i pé kọ́kọ́ ṣẹlẹ̀ sábúrò òun.
No, you have been arrested.
Bí lè pé kí ló ṣẹlẹ̀? Báwo ló yẹ jẹ́ tí bàtẹ̀ look after àwọn ọmọ yẹn? Ẹ́? Ọmọ yẹn láti sọ pé tó ṣe because èmi gangan mo ṣe dáṣẹ wọn, èmi okó mi báyìí mo fi gbé yìí ló fi dóyà wọn. Ọmọ yẹn máa sọ fún mi pé, "Daddy, kó bá báyìí ló ṣẹlẹ̀ o." Tó ti yẹ, but bàbá pretend as if he doesn't know anything. Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí? Tó ti yẹ, mo gbọ́ narrative kan lẹ́nìí. Ah, mo dẹ̀ jókòó, mo ronú yẹn níbi iṣẹ́. Now let me just be honest with you today. Bàbá mo kọ́ tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀. Tó ti yẹ, ó play along ni. Mo ti máa sọ kí ni ẹ ti pẹ́ ti pẹ́ ti pẹ́ pé play along. But ní gangan gan mo ṣẹ̀ṣẹ̀ wá come out play lórí nǹkan tó yẹ pé ó ṣẹlẹ̀ sí àwọn kan, wọ́n ti flag.
Why are you guys flagging Eric? What did he do?
No, he's smoking. He's smoking.
Ah, Enfagbo.
Yeah, he's smoking.
The man was hiding his smoke. He should have dug his head.
And he was peeling out the truth. Ah, God.
No, I really enjoyed him, really, to be honest. But he has a lot to say, and I think sometimes guys like this on any platform, just give them the chance; they will speak. If they go offline, bring them back again. But he has a lot to say, and we can learn from it.
They flagged him, right? Okay, he was smoking. You don't smoke. You don't show alcohol. You don't show. You don't show those things online.
Thank you very much. Wọ́n flag mi gan, wọ́n flag mi gan.
No.
Wọ́n flag mi gan.
Mistaken. Wọn kì í show either cigarette or tí wọn kì í show ẹ online. Tẹ́ bá show ẹ, TikTok máa drop yín.
Ah, mi sọ̀rọ̀ pé wá show because èmi kàn sọ̀rọ̀ tèmi lọ ni because mo ti sọ́rí mo ti dà lose gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Mohbad ni. So àwọn people yẹn, àwọn family ẹ̀, they are useless. Owó náà wà áfà. Owó tí bàbá yẹn tí wọ́n lé bàbá yẹn síta.
Kí wọ́n bí ó ti lọ. Tán kí wọ́n bí ó ti lọ.
They are just after money. Mohbad family,
On camera, kí n wo bóyá ó ti lọ. On your camera, let me see whether it is gone, whether the flagging is still there.
Yeah, it's me, it's me, it's me, it's me.
Ọ̀nà kí n rí tán náà, mo fẹ́ rí bóyá ó ṣì wà. Ojú bá wa máa affect.
It's me.
No, yeah, go on.
No, I just came out. I just came out from my house.
It's better. Go on.
I'm going inside now.
Go on, it's better.
It's me. Ta ló mọ̀ mí lórí TikTok? Àkáǹtì mi, lákàntì méjì, àkáǹtì kan mo ní.
Wọ́n ní kó máa sọ̀rọ̀, wọ́n gbọ́ ẹ.
Àkáǹtì mo ní, àkáǹtì méjì, àkáǹtì mi, lákàntì méjì, àkáǹtì kan mo ní.
Yeah, you go on, they can hear you.
Now, what I want to tell you is this. Bàbá, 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 bàbá ti kú o. Ah! Ó yẹ káyà kọ́kọ́ já kí ló pọ̀ ọmọbìnrin kíní kan. Ṣòro ọmọbìnrin yẹn, ó ti sọ gbọ́rọ̀ fún. Kó tó sọ pé ẹgbẹ́ yìí wọlé. Bàbá náà mọ̀ náà, ẹ̀yin náà lè gbà ojú wọn àti ìyàwó ẹ̀ lọ́jọ́ débẹ̀. Kí ló tó wọn àti ìyàwó ẹ̀jọ̀ gbẹ̀yìn wọlé? Bàbá Mohbad ó dá gbẹ̀yìn wọlé ni ó dẹ̀ lọ sókè. Ọmọ yẹn wọ́n ló fẹ́ lọ jí, wọ́n ló fẹ́ lọ jí gold. Ó fẹ́ lọ jí kinní kan. Are you listening? And he came back. Ah, ó wà bí wà bí ó dẹ̀ lọ ọmọ ẹ̀. Wọ́n ti ṣùgbọ́n sọ pé traditional ó gbọ́dọ̀ rókù ọmọ ẹ̀, ó ti rí náà. Ṣé kò rí ni? Ìyẹn gbogbo ló yẹ kó máa jà sí. Ibẹ̀ yẹn gbogbo ló yẹ kó lọ sọ́tọ̀ sí. Gbogbo tó gbọ́mọ yẹn sí yẹn, òun gbogbo ló yẹ kó máa present ń bẹ̀ báyìí. Báyìí, ó ti rí àbí kò rí ni? Wọ́n ti sí, wọ́n lè gbé padà. Sórí rárá yìí, ọmọ yẹn jà, ó jà jáde ni. That's the first musician tó máa gbé jáde ní Nàìjíríà pé ó kú o. Wọ́n dẹ̀ tún wọ́n wú padà. Òun gbogbo ló fún ní courage pé ọmọ yìí, ògbẹ́ni kan tó pa ọmọ yìí. Yes, ìyẹn gbogbo ló yẹ kó fún ní courage pé no, fẹ́ràn kọ́ ọmọ yìí, gbogbo nǹkan tó ń sọ yẹn traditional mọ́ nǹkan kan yẹn, ẹ gbàgbé ẹ̀, àlàyé mi, ẹ gbàgbé nípa traditional. Sórí gbogbo traditional tó ń sọ yẹn, pastor ẹ, kérúbù ẹ, wòlíì ẹ, àwọn àáfà, gbogbo yẹn wọ́n fi converse wa, converse ni converse náà ń pè. Whatever you plant, you will reap it like this. Wọ́n fúnra rẹ̀ ló máa reap ẹ̀. Ìpè pé pásọ̀ kan ló máa sọ fún ẹ pé ah, má ṣe kọ́ báyìí, má ṣe kọ́ báyìí. Nǹkan tó bá plant ló máa reap fúnra rẹ̀ ni. Now ìyẹn lọ bẹ́ẹ̀. Don't let me, IT guy, ìwọ ni mo bá sọ̀rọ̀, ìwọ ni mo ní ọ̀rọ̀ láti sọ lálẹ́ pẹ̀lú ẹ̀. Ó dùn mí pé Sẹ̀lẹ̀ ti lọ, I mean, sẹ̀lẹ̀, ṣé sẹ̀lẹ̀ àbí kí lórúkọ ẹ̀ náà?
Thank you.
Mami sàméjì ẹ̀ papọ̀ because, kí lórúkọ ẹ̀ tó nídìí àwọn bàbá Mohbad sí orí TikTok tó ń gbowó. Ẹ mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Ọlọ́run ọ ìjọ ọ̀rọ̀ ẹ̀ fún àdúgbò mi ti pẹ́, but I'm not going to say it. A máa pàdé lórí platform èmi.
Lagata ló ń sọ. Lagata ló ń sọ.
Yes, Lagata, we will meet on another platform. Ó ti yẹ náà, gbogbo ẹ jẹ́ ká gbàgbé ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bàbá Mohbad lọ́wọ́ mi. And I'm not relative bàbá Mohbad for you. So tó máa sọ pé ìyá Mohbad kò sí nílé yẹn, pé ìyá Mohbad kọ́ kò lọ dúró dè wọ́n, kò débẹ̀ yẹn láàárọ̀ ọjọ́ kejì because ó expect owó tó máa fún un. Tó dẹ̀ ní tó dẹ̀ pọ́mọ ẹ̀ pọ́mọ ẹ̀ pọ́mọ ẹ̀ tó máa gbé fóònù tí Wùnmí wá pè é pé ṣe gbọ́n kankan ni tó lóun rí kinní kan tó bá pé ìyá Mohbad ò sí nílé yẹn lọ́jọ́ Monday yẹn, màá ní irọ́ ni. But àṣírí sì máa tú, but ẹ má worry, but a ṣe lọ síbẹ̀ yẹn ni. Now, what I want to bring out is this about Baba Mohbad. Wọ́n sọ fún ẹ̀kọ́ ọmọ ẹ ti kú, wọ́n tó bá jẹ́ pàbí ọmọ gidi tó ló gba kókó kókó lé lantern, àwọn obìnrin má pè pé kọ́mọlé lantern tó fi lọ yá owó ló ń pè bẹ́ẹ̀ tó fi rán ọmọ ẹ lọ sí school. Wọ́n lọ́mọ yẹn kú.
Mr. Eric, Mr. Eric, I'm here. How are you? Wait, I will.
Oh, thank you. Ah, Lagata, Just keep quiet, keep quiet, just keep quiet.
Hold on, Mr. Eric. Hold on now.
Meet yourself. I'm going to ask you the question.
You have been talking since now.
Question is coming.
Let me talk now.
Thank you very much. I love that. I love that you came back.
Hold on. Hold on. Mr. Eric, hold on. Hold on.
Ah, jẹ́ kí n wọlé lé, jẹ́ kí n wọlé lé.
I will now
Ah, inú mi dùn o. Pé padà lálẹ́ yìí o.
hold on. I will now accept your friend request, and tomorrow I will invite you. We have one on one. I'm about to sleep. Yeah.
Yeah.
So I will accept your friend request now, and I will invite you tomorrow. We'll talk one on one on the panel.
No, I don't talk to somebody one on one. Ask anybody on top.
Oh, hold on.
TikTok. Come on, I don't talk to anybody personally.
You said Hold on.
Orí platform yẹn mo ti máa ń bá yẹn sọ̀rọ̀.
No, not on the phone. On the panel. On the panel. I will invite you tomorrow.
Lagata, Lagata,
When ẹ dúró ná, Mr. Eric, ẹ dúró ná, ẹ dúró ná, Mr. Eric.
Lagata, Lagata, Lagata.
Tí igbó yẹn bá ti kúrò lójú yín lọ́la, a máa sọ̀rọ̀ lọ́la.
Let me just tell you something. Let me tell you something tonight.
Mr. Eric, Ẹ hold on, Mr.
Let me tell you something tonight. Lagata, Lagata, let me tell you something tonight.
Eric. You said you will rape what you sow. Ẹ má worry, tó bá dọ̀la tílẹ̀ bá ti mọ́.
Ẹ a máa sọ̀rọ̀. Mo ti máa accept friend request yìí sí. Ẹ má worry.
Thank you very much. Má tí lọ, má tí lọ, má tí lọ, má tí lọ, má tí lọ. Má tí lọ.
Mo fẹ́ lọ sùn. I have a long day.
Irọ́, irọ́, ò tí lè lọ. Iná máa lọ sùn fún iṣẹ́ lọ́la. Pé ò tí lè lọ.
You said you will rape.
Lagata, Lagata, Lagata. I'm just saying something. Oh, I'm talking about Baba Mohbad.
No, it's fine, Mr. Eric. Look.
About this case. Ṣó ti rí ẹ̀ ń sìn? No, Lagata, what I want to ask is just simple things. Ṣé wọ́n ló pa Mohbad?
Oya, go ahead.
Wọ́n kọ́ ló pa Mohbad náà. Ṣé wọ́n ló pa Mohbad? Ṣé wọ́n nílé ìgbà tó wọ́n pa Mohbad?
Èmi kọ́.
Don't be scared, please.
Èmi kọ́ mo pa Mohbad.
Rotimi wà mí tó ń defend. Rotimi wà mí tó ń defend Yomi tó ti yẹ. But òun náà fúnra rẹ̀, ó máa yẹ tó bá tún àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi. Àti wọ́n tó fẹ́ kó wà compromise, wọ́n tó fẹ́ kó gbowó lórí justice for Mohbad.
Ẹni fẹ́ béèrè question. Ẹni fẹ́ béèrè question lọ́wọ́ mi.
Yeah.
Ó yẹ béèrè.
Àìrọ́ kì í ṣe ń sìn, jẹ́ kí n mo ti give narrative lọ, which is IT guy. Eh? Torí tó bá lọ pé nípa àwọn èèyàn lórí justice Mohbad, èèyàn méjì tí mo love àti èèyàn mẹ́ta mo lọ love ní justice Mohbad, máa sọ fún ẹ.
Tani Lagata àti tani?
Ẹ Làgàtà, Làgàtà ló sọ̀rọ̀ yẹn, ṣé Làgàtà sọ̀rọ̀?
Irọ́, Sẹ̀lẹ̀ ló sọ̀rọ̀, Sẹ̀lẹ̀.
Sẹ̀lẹ̀ mọ́ni Sẹ̀lẹ̀ wà, ṣé Sẹ̀lẹ̀ wà lórí, ó wà lórí afẹ́fẹ́ ni? Sẹ̀lẹ̀ àti yìí náà.
Èmi ni Èmi mo sọ̀rọ̀, Sẹ̀lẹ̀.
Ẹ ọjọ́ ìjọ pé ṣé Làgàtà, ọjọ́ ìjọ pé ṣé Làgàtà wọ́n tún dárúkọ ara ẹ̀. Èmi ò tún àṣẹ bó ṣe wà yìí. Èèyàn mẹ́ta mo tún àṣẹ mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Lójó tó Mohbad Number one, number one, number one.
Bàbá, ẹ bá fún mi. Ẹ bá ẹ bá fún mi tí bá ti ẹ dúró tí bá ti dé London.
No, I'm going to tell you now. I'm going to tell you now.
Tí bá ti dé London, ẹ máa fún mi ní nọ́mbà dealer yín.
Let him Name them, name them, Eric. Name them.
Thank you very much.
Eric, Eric, tí bá ti dé London, ẹ máa fún mi nọ́mbà dealer yín.
Ah, ah, bàbá yìí, ah, bàbá yìí lélẹ̀, bàbá tó bá tẹ̀lé máa jù lélẹ̀, mo ṣàwọn pé wọ́n ní Ọlọ́run. Now, let me, like I said, let me just tell you, three people, gbogbo báyìí ṣe justice for Mohbad láyé yìí. I have to be honest with you, a lot of people don't know.
Lagata, Lagata, I want to ask you one question, Lagata.
Ah, ẹ fẹ́ pa mí lẹ́nu mọ́ nìyẹn o.
Lagata, don't you think it is high time? This is Rotimi Lagata. Don't you think it is high time we ask BJ?
Pardon? Eh?
Don't you think it is high time we ask BJ for the name of that person in that house who actually chatted or sent her that voice note?
Mr. Rotimi,
Yeah.
if you ask me now, who me I go ask? We can ask Papadano.
You go You go ask, you go ask BJ.
Now from Papadano village you come from
You go ask Baba Mohbad.
No.
If I ask you, you go ask Baba Mohbad. You go ask BJ.
Rotimi, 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 this is the problem, this is the problem.
Hold on, Mr. Eric. Mr. Eric, Mr. Eric, just please hold on. Just 1 minute.
No, Rotimi, this is the problem you people have been facing from the beginning.
Mr. Eric, can you please hold on, please? Please.
I should hold on. Okay.
Yes, sir. Thank you. Lagata,
Okay.
I know the reason why I asked you this question, okay?
Yes, my brother.
I know why I asked you this question, okay?
Okay.
Yeah. You see, truth be told, a ti fi ẹ̀tẹ́lẹ̀ à ń palàpalà.
Okay. Àpàlàpàlàpà bẹ́ẹ̀.
Yeah, BJ thinks she could get away with all the shenanigans that she did throughout this case.
All the All the lies.
All the lies, all the rubbish things she did to justice for Mohbad. One thing I kept saying about Berekete then was that the case Berekete took over, he said that this case raised Berekete more or he put him down. And many of us, yeah, you remember, right?
I remember. Yeah.
Many of us who actually follow Mohbad case to this day,
We're very happy that Berekete got involved.
we are happy. Yes, and we all knew where the case currently.
And Mr. Rotimi, let me remind you.
Okay, go ahead.
Let me remind you of something. He said on a live show that God should take his life if he ever compromise, and he will never walk away from justice for Mohbad. You remember he said that on a live show?
He did. He did.
He swore to God.
Lagata, Lagata, a lot of people, a lot of people, jẹ́ pé wọ́n ti compromise, jẹ́ pé wọ́n ti gbowó.
Mr.
Mr. Eric, just hold on.
Ọ̀pọ̀ alájọ máa sọ gbogbo tó ń sọ yẹn.
Lagata, you
Ètò ìlú gan lọ́dọ̀ Wùmí gan.
Gbogbo àwọn tó bá gbowó lọ́wọ́, gbogbo àwọn tó bá gbowó lọ́wọ́ Wùnmí,
He said the same thing.
Gbogbo àwọn tó bá gbowó lọ́wọ́ Wùnmí láti fi jà against justice, tó bá gbowó lọ́wọ́ anti justice láti fi jà against justice, wọ́n máa fi wà ẹ̀san ni, tó máa fi jáde láyé lẹ́yẹ kankan pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Lagata, Wumi is even not the main factor here.
Lagata, Lagata.
You're right, though. You're right. I like that prayer.
Lagata.
Eric, please hold on.
Lagata.
Eric, please hold on.
Okay.
Wumi, to me, Wumi is a major factor. But we have seen that Baba Mohbad himself never fought to get justice for Mohbad.
Eh? Say that again. Say that again.
I say Baba Mohbad himself never fought to get justice for Mohbad. Okay? We've seen the hanky panky or the game Baba Mohbad came to play. The hide and seek he played all throughout this justice. Yes, I keep on saying that I will repeat again.
Mr.
Lagata, hold on. Lagata, hold on. Hold on. I keep saying I will repeat it again. Let's assume that Wumi knows what carried Mohbad. Baba Mohbad is indirectly trying to hold Wumi responsible for the death of Mohbad through his action, through his words. But he's not showing to the world he's ready to expose Wumi. All what he did was to be throwing us a parable. Even when even Mr.
Rotimi, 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 please, Rotimi, keep quiet, keep quiet, no, keep quiet.
Eric, please don't stop me.
Rotimi, Rotimi, please.
Eric, you have your floor for more than 35 minutes.
Ṣé ní fẹ́ gbé lọ sí another level lálẹ́ yìí?
Just
No, Rotimi, fẹ́ gbé lọ sí another level lálẹ́ yìí. Rotimi, please, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Mr. Eric, Mr. Eric, this time we are looking back.
I want to take you to another level tonight. Please, Rotimi, ṣé tá bá gbọ́ra ara yé láyé yìí, ṣé tá bá gbọ́ra ara yé, ẹ́ a lè máa ṣé gbòbí tá a dé yìí, a lè débẹ̀ láyé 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 láyé.
Don't take you will have your floor.
Tá bá gbọ́ra ara yé, ṣé pé kí èpè bá àwọn ágìw lórí ọ̀rọ̀ nǹkan tó báyìí, bàbá bá sọ nǹkan báyìí, ẹ̀ Wùmí sọ nǹkan báyìí.
Mr. Mr. Eric, Mr. Eric, can I interject you one second?
No, Lagata, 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 just wait. What I want to say, ó máa consign, gbogbo yín ló máa consign sí.
Can I interject you? Can I interject you?
What I want to say.
Mr. Eric, Mr.
Please, please, please. Lagata, Lagata, No.
Eric.
Nǹkan tí Rotimi sọ.
Mr. Eric, can I interject you? Please.
Ah, Lagata, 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 just torí ẹjẹ ìgbọ́tẹ̀lẹ̀ mímọ̀ ti yín.
One second, Mr. Eric. Ẹ dúró náà, Mr. Eric. Ẹ dúró Ẹ dúró náà, mo fẹ́ gbọ́.
Ẹgbọ́tẹ̀lẹ̀ mímọ̀ ti yín. Ẹgbọ́tẹ̀lẹ̀ mímọ̀ ti yín.
Ẹ máa sọ. Ẹ dúró náà, Mr.
Lagata, ẹgbọ́tẹ̀lẹ̀ mímọ̀ ti yín sẹ́.
Eric.
Ah, àwọn nǹkan tí mò ń sọ, nǹkan tí mò ń sọ.
Mr. Eric, can I interject you?
Ẹ fún wọn ní lífà.
Can I interject you?
Lagata, don't
Ẹ fún wọn ní lífà.
Mr. Eric, Mr.
Lagata,
Eric, can I interject you? Can I ask you a question, Mr. Eric?
Kí ti sọ ọkọ náà? Mo fẹ́
Mo fẹ́ béèrè nǹkan ní kẹ́ tó continue.
Give me to anything. I will say anything. Mo fẹ́ interject.
Mo fẹ́ béèrè nǹkan.
Ẹ̀rú yìí náà ló lè padà ẹ bá tó ti fà bàbá jẹ́. Ẹ bá ti rí pé ẹni ó sọ òótọ́ ọ̀rọ̀. Irú yìí báyìí náà lè má bàjẹ́ ló má bàjẹ́.
Mo fẹ́ béèrè nǹkan. Mo fẹ́ béèrè nǹkan ni.
I will say anything. Mo lè fẹ́ ìjà mo close nǹkan tí Yomi nǹkan tí
Mo fẹ́ béèrè. Ẹ̀gbọ́n Eric, ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ̀gbọ́n Eric?
Mo lè fẹ́ interject.
Ẹ̀gbọ́n Eric, ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́
Èmi ò èmi ò èmi ò ní bẹ́ẹ̀ yẹn o.
Ẹ̀gbọ́n, ṣé béèrè nǹkan lọ́wọ́
Lagata, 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 please wait, wait, wait.
No, ẹ má bínú, ẹ má bínú, ẹ tọ́lá tọ́lá, ẹ jọ, ẹ má bínú, ẹ má bínú, fẹ́ sọ̀rọ̀ kan lálẹ́ yìí. Ṣé bí mi ṣe wà yìí?
Papariano, this is your platform. It's being rowdy now. Can you control it?
Yeah. It's going to no, just listen. Ìlú òyìnbó lè mi wà.
All these shenanigans.
No, if you want to stop, you come up and tell us what you feel. You can't be feeling anything, talking about anything. You won't say anything about it. You just on the panel.
Mr.
Eh?
Eric.
No.
Ẹ jẹ́ kí wọ́n béèrè question. Ẹni sùúrù jọ, ẹni sùúrù, ẹni sùúrù náà.
Lagata, Lagata,
Mr. Eric, Mr. Eric, no, Mr. Eric, àdúgbò wo lẹ wà ní London? Area wo?
Ẹ má ti gbé lọ sí
Mo fẹ́ gba nọ́mbà dealer yín. Mo fẹ́ gba nọ́mbà dealer yín. Mo fẹ́ gba nọ́mbà dealer yín. Ọjà yẹn kójó sẹ́sẹ̀. Ọjà yẹn kójó sẹ́sẹ̀.
Lagata, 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 Lagata.
Mr. Eric, Mr. Eric, I like your
Lagata, Lagata, I know him. I know him. He's in the Beckham, Beckham, Beckham.
London lèmi wà. London lèmi wà.
Ah, Beckham.
Ṣé máa ń sọ̀rọ̀ yìí? Ṣé máa ń sọ̀rọ̀ yìí? Ṣé gbọ́ London ló mi máa ń sọ̀rọ̀ yìí?
Mo wà níbi iṣẹ́.
Ṣé Fẹ́mi Small, ṣé Fẹ́mi Small ló bá yín get ẹ̀ ní ọjà yẹn kójó sẹ́sẹ̀ bàbá?
Ta ló ń jẹ́ Fẹ́mi? Ta ló ń jẹ́ Fẹ́mi Small?
Ẹ mọ Ibro Beckham.
Ta ló ń jẹ́ Fẹ́mi Small?
Ẹ mọ Ibro Beckham.
Ibro Beckham, Ibro Beckham yẹ ẹ ṣé Ibro Beckham ẹ máa ta Ibro Beckham jẹ́ set. Àmọ́ tó ń jẹ́
Mò ń bèèrè ṣé mọ bàbá shop, ṣé mọ bàbá shop, ṣé mọ bàbá shop yẹn tó wà lọ́pọ̀sì bus station, bus garage, bàbá shop yẹn.
Ẹ ti ṣe ERTW sí.
Torí ibi tó ń dárúkọ yẹn, ah, inú mi dùn pẹ̀lú ọkọ yẹn. Ibi tó ń dárúkọ yẹn.
Ẹni yóò ti gbé yín débẹ̀. Ẹni yóò ti gbé yín débẹ̀.
Ibi tó ń dárúkọ yẹn, màá sọ fún ẹ lálẹ́ yìí. Ibi tó ń dárúkọ yẹn, wọ́n sọ fún ẹ lálẹ́ yìí. Èmi ra aṣọ kan, mo fẹ́ wọ̀ lọ sí party. Barber tó wà tẹ́lọ̀ tó wà nínú barber shop yẹn, mo kó machine ẹ̀, gbogbo àwọn barber yẹn gan, mo ti ṣọ́ọ̀bù wọn. Wọ́n lọ bèrè mi.
Tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀, láíláí, láíláí.
Tó pé ẹnìkan tó wá lọ sọ fún wọn, lọ sọ fún wọn pé wọ́n kọ̀ sọ, wọ́n lè má lórúkọ mi o. Wọ́n sọ pé àwọn
Láíláí, láíláí. Wọ́n máa nà yín, wọ́n máa sà yín bolẹ̀ níbo ní Beckham.
Bàtà,
Ṣé ẹ̀ ń wáyìn?
mo ṣẹ̀ṣẹ̀ mọ level tó wà gan nísìnyí.
Ẹ ṣé ẹ̀ wáyìn barber shop àwọn àlàdé àbújá.
Àní mo ṣẹ̀ṣẹ̀ mọ level tó wà, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ọ́ sí.
Ẹ ṣì mọ level jọ ẹ̀yin lẹ́ka àwọn ká yín mọ́ Beckham.
Mo ní constitution ló yẹ èmi wà lórí láì báyìí. Mo ṣàkóso tó gbé lọ, mo fi lọ wọ̀n wọ́n bẹ́ẹ̀. Wọ́n á sọ pé ẹni
BNS, màmá mi á dá fún BNS. BNS tó ti ń dá yín lò, màmá mi ń já yín pé ẹ tó bẹ́ẹ̀, wọ́n á nà ní barber shop ní Peckham. Ṣé ẹ̀ ń wáyìn ni? Ẹ stop ẹ̀ náà, Mr. Eric.
Má sọ, má sọ mọ́, má sọ mọ́. Àwọn ló ń control.
Lagata. Do you know tí o mẹ́tọ́ bá sọ̀rọ̀ ṣá? Lagata.
Bàbá, ẹ máa lọ kó machine bàbá Ẹ máa lọ kó machine bàbá shop tó lọ.
Lagata, Lagata, tí o mẹ́tọ́ bá sọ̀rọ̀ ṣá. Lagata, Lagata. No! Sọrí mo ṣe wá rí pé àwọn kan wà lórí panel tí mo bá sọ̀rọ̀ justice for Mohbad. Tó yẹ kí mo bá sọ̀rọ̀ rárá.
Bàbá, bàbá,
Ayé mi, kílẹ̀ sọ platform yìí dà.
Bí lọ́wọ́ wọn sẹ́ẹ̀dì o lè sẹ́ẹ̀dì lálẹ́ bí wọ́n yẹ wọ́n lọ wà lórí.
Bàbá. Bàbá, Southampton Way, Southampton Way lè ní gbégbá yẹn o, Southampton Way, St Gregory's Road.
Wọ́n wà lórí line.
Ẹ má lọ wá o, ẹ má kó máa ṣe àwọn ta ni. Tí bá mú yín Peckham Library, ẹ máa sáré ṣe fraud dog. Ah, ṣé ẹ̀ ń wá ẹ̀yẹ rí?
Lagata.
Ọjà yẹn kójú sẹ́sẹ̀ gidi ni ó gbé yín débẹ̀ gidi, bàbá.
Lagata lẹ́nu tiẹ̀.
Ẹ chop náà kù, ẹ Mr. Eric, ẹ chop náà kù, Ọlọ́run. Ó gbé yín débẹ̀. Idán ni idán. Ọjà yẹn loud gan, bàbá, Ọlọ́run.
Ṣé mo fẹ́ bẹ̀rẹ̀ kọ́ṣọ̀ lọ́wọ́ ẹ̀ ló bá fẹ́ sọ tẹ́tì mi?
Yìí tẹ́tí yìí, àìwé ti gbé lọ yìí.
Èmi ẹ̀yẹ kọ́ṣọ̀ méjèèjì yìí. Mo fẹ́ mo ti kọ́lá gbogbo
Ó dàárọ̀, ó dàárọ̀.
Ọmọ Ṣàgámù lè ní, ọmọ Ṣàgámù lè ní o. Kábẹ̀ àwọn àlàjẹ kábẹ̀ sí Ṣàgámù. Òní dáadáa, mo ní constitution ọ̀tẹ̀. Mi ì ṣe ok, ṣé mo wà ní àbùkọ́ tí mi ṣe òjú mi ni? Mo ní constitution yẹn kó kàn sẹ́jẹ̀ táwọn ọmọ Ṣàgámù lásán. Wá sọ pé ah.
Ibo la gbólé yín Ṣàgámù? Ṣé ń wáyìn?
Àgbòlé bàbá, ṣé oko ló ti wá ní kí ló ń dàgbòlé ní Ṣàgámù? Wo ló pẹ̀lú àgbòlé
Ibo la gbólé yín Ṣàgámù?
Oníkan tó ń dàgbòlé ní Ṣàgámù. Tó ń gbọ́, tó ń dàgbòlé ní Ṣàgámù. Làgàtà.
Mr. Eric, Mr. Eric, ẹ jọ̀ọ́. Ọjà yẹn lágbára, Mr. Eric. Mo gbádùn yín, mo gbádùn yín.
Mi lè gbé lọ sáwọn level kan, please. Ṣé ló dàbí sẹ̀lẹ̀? Ó ní òṣè kámẹ́rà mọ́ nǹkan kan, mọ́ nǹkan kan tó ti yẹn sí.
Sẹ́yìn náà, ẹ̀yin ò ṣe kámẹ́rà.
Tó sẹ́ni ó kó sẹ́ni yẹn.
Ṣẹ̀bẹ́yìn náà ṣe kámẹ́rà. Mr. Eric, Mr. Eric, ẹ̀pọ̀n yín wá ń ta, Mr. Eric, ẹ̀pọ̀n yín wá ń ta, ẹ̀pọ̀n yín wá ń ta.
Torí àwọn ọmọ ojú náà ló
Mr. Eric, ẹ̀pọ̀n yín wá ń ta, ọmọ tẹ̀sí kámẹ́rà dáa pẹ̀lú ó ti sọ fún mi private. Ṣé ń ṣó ẹ sí?
Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ ní kọ́sẹ̀ǹdì ẹ̀ kọ́sẹ̀ǹdì ojú mi.
Ṣé ń ṣó ẹ?
Kọ́sẹ̀ǹdì ẹ̀ kọ́sẹ̀ǹdì ojú mi kọ́sẹ̀ǹdì ẹ̀ bẹ́ẹ̀.
Pẹ̀lú kùn yín tó dàbí ti bàbá Sàlá ẹ̀ máa gbé sí.
Kọ́sẹ̀ǹdì ẹ̀ sẹ́ǹdì ẹ̀. Làgàtà làgàtà, èèyàn kan mo wá sórí live lórí kan náà, bàbá ọ̀rọ̀ èèyàn kan ló wá láti Amẹ́ríkà, olóhùn kìíní kan tó mọ̀ mí rí, tó mọ̀ ìyàwó mi rí.
Irọ́ bàbá, ọmọ tẹ́yìn bá ṣe kámẹ́rà down, ó ti send ẹ̀pọ̀n yín. Ọmọ tẹ́ bá ṣe kámẹ́rà down, ó ti send ẹ̀pọ̀n yín sí wa sẹ́ẹ̀.
I can now see that you
Ẹ dúró ná, ọmọ tẹ́ bá ṣe kámẹ́rà down, ó ti send ẹ̀pọ̀n yín. Bàbá, ọmọ tẹ́ bá ṣe kámẹ́rà down, ó ti send ẹ̀pọ̀n yín.
Pẹ̀lú kan tó ń sọ lálẹ́ yìí, Ọlọ́run, orí Ìbàdàn ń bá
Mr. Eric, ṣé mo kẹ́pọ̀n yín ti wà ń ta? Ṣé ń ṣó ẹ̀ sí?
Ẹni ṣó ẹ̀, ṣó ẹ̀, ṣó ẹ̀, ṣó ẹ̀.
Ṣé ń ṣó ẹ̀?
Ah, kò ní dájọ́ tó bá ṣó ẹ̀.
Ó yẹ Tẹ bá fẹ́ bàbá yẹn ló put me for Ẹ dúró náà. Máa ṣó ẹ tẹ́ bá fẹ́ kí n ṣó ẹ pọn yín sí, ẹ yẹ dìde sókè ká wò yín, ẹ dìde. Ẹ dìde náà, ẹ fò sókè. Ó yẹ ẹ fò sókè. Ó yẹ ẹ fò, ẹ fò sókè. Máa ṣó ẹ fò sókè. Ó yẹ ẹ fò sókè. Ẹ fò, máa ṣó ẹ sí, ẹ fò sókè. Ẹ fò, ó yẹ.
Àwọn ọmọ ti sọ pé wọ́n ní wọ́n lọ mọ̀ nípa kọ̀ǹpútà tẹ máa ń gé àwọn kan, ẹ ti sọ bẹ́ẹ̀, wọ́n lè lẹ́mọ̀ nípa kọ̀ǹpútà tẹ máa ń gé orí èèyàn sí èèyàn, tẹ máa ń gé orí èèyàn sí èèyàn. Ìjọba fi jọba bàbá Mohbad náà nìyẹn. 10 million lọ́dọ̀ gbàgbọ́ àkáǹtì ẹ̀. 10 million lọ́dọ̀ gbàgbọ́ àkáǹtì bàbá Mohbad.
Mr. Eric, ẹ rí pé ẹ fẹ́ jẹ́ kí n ṣó. Ẹ fẹ́ kí n ṣó ẹ pọn yín, Mr. Eric. Ẹ fẹ́ kí n ṣó ẹ pọn yín. Ẹ̀yin ẹ dìde sókè, máa ṣó ẹ tẹ́ bá dìde sókè. Ẹ̀yin ẹ dìde sókè wò náà, máa ṣó ẹ pọn yín sí. Ẹ ṣe camera down. Ẹ̀yin ẹ dìde sókè náà. Mr. Eric, Mr. Eric, tẹ́yìn bá fẹ́ kí n ṣó ẹ pọn yín lálẹ́ yìí, máa ṣó evidence yín sìn. Ẹ̀yin ẹ dìde sókè, máa ṣó ẹ lálẹ́ yìí.
Ẹ sẹlẹ jọ pé mo ti ṣépè fún ẹ, jẹ́ kí n mú òun mi wálẹ̀ báyìí. Jọ pé mo ti ṣépè fún ẹ pé tó o bá ṣọ́ ẹ, kò ní dáa fún ẹ.
Ẹ̀yin no, tẹ́yìn gan ò bá dìde, kò ní dá fún yín. Ẹ̀yin ẹ dìde sókè náà, ẹ̀yin ẹ dìde wò náà. Tẹ́ ẹ bá dìde, kò ní dá fún yín. Ẹ dìde náà.
Ok, o fẹ́ fi kámẹ́rà, o fẹ́, ah, ok, o fẹ́ mọ bóyá fẹ́ ge.
Kí ló fẹ́ gé? Kí lẹ́ ń gé?
Bóyá ẹsẹ̀ ńlá náà, bẹ́sẹ̀ kékeré, àbí kíní kan, àbí waist, o fẹ́ wo waist mi àbí.
Irọ́, èmi kàn sọ fún yín pé tẹ́yìn bá fẹ́ kí n ṣó ká ẹpọn yín tẹ́ camera down tẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ kí n ṣó ẹ̀ sìn, ẹ̀yin ẹ dìde sókè wò náà, ẹ dìde.
Sẹ̀lẹ̀, let me just tell you something.
Ẹ dìde kẹ́ wá fò sókè, ẹ̀yin ẹ dìde kẹ́ fò sókè, màá ṣó ẹ̀ sìn.
Sẹ̀lẹ̀.
Sìn.
Ẹ sẹ̀lẹ̀.
Tani sẹ̀lẹ̀? Ẹ̀gbọ́n, ah, ọjà yẹn loud gan, Ọlọ́run sáyẹ́rì.
Lagata, Lagata, Lagata.
Ọjà yẹn gbé yín tírábàyè ni, Ọlọ́run. Bàbá, ṣé kó lóòsì ní àbí loud? Ẹ ṣé kó lóòsì ní àbí loud? Èwo lẹ gbé bẹ́ẹ̀?
Ṣé nǹkan tí wọ́n mú nìyẹn? Èmi ò gbogbo.
Nǹkan tẹ́yìn gbé ni mò ń béèrè, ṣé mi gbé?
Bàndí lè ní.
Làgàtà, fi pàdé mi sílẹ̀ o. Eric.
No, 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 ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ ká jẹ́ ká jẹ́ gbé adé bẹ́ẹ̀. No, ìlú òyìnbó lájọ wà.
Eric, ilẹ̀ tí ṣùjọ́ náà wọ́n tẹ̀ lọ sùn, a máa sọ ètò kù láàárọ̀ lájọ ọ̀rẹ́ mi.
Lọ́wọ́lọ́wọ́.
Ọ̀rẹ́ mi.
Mr. Olúfẹ́mi, Mr. Olúfẹ́mi, ẹ pé Mr. Eric pa, Mr. Olúfẹ́mi, Mr.
Ẹbí iṣẹ́ lèmi náà.
Eric pa.
Kẹ́ni, Kẹ́ni.
Torí lẹ́tà ló kún gbogbo bíi. Gbogbo ọdún máa ń pẹ̀lú ẹ̀sílẹ̀ tó mọ́ òun lórí. Lórí ilé mo wà tí mo ti ń ṣiṣẹ́, mi ń bẹ̀ sọ̀rọ̀ yìí.
Kẹ́ni, Kẹ́ni, wọ́n ní bílí bẹ́ẹ̀, Kẹ́ni.
Dókítà.
A máa sọ ìtókù lọ́la jọ.
Ah, ṣé Kẹ́hìndé, Mr. Fẹ́mi, ṣé Kẹ́hìndé ni máa ń jẹ́ ni?
Fẹ́mi, kí ló ń ṣe ẹ́ gan?
Ah, Ìdòwú yín dẹ̀ ni mí o, Mr. Eric, Ìdòwú yín ni mí o, ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Fẹ́mi, kí ló ń ṣe ẹ́ gan? Fẹ́mi, kí ló ń ṣe
Ìdòwú yín ni mí o, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ̀n.
Ọmọ gádà nù náà.
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ̀n, ọkàn bàbí èjì ló wọlé tọ̀ mí. Wíníwíní lójú
Kánádà ni wọ́n wà, lọ́nà lè máa jẹ ìjọ wà, jẹ́ kájọ ta.
Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀.
Tó bá yẹ kí wọ́n lè rí mi anytime. Tó bá yẹ kí wọ́n lè rí mi
Àmọ́ fi wọ́n lẹ̀, wọ́n máa rò pé òun parọ́ ọjọ́ náà ni mo ń sọ. Ìtumọ̀ ẹ̀, wọ́n ọmọ tún tó lè pa ni. Wọ́n ọmọ tún tó lè pa ni. Ṣé mo wọ́n kàn ń wú ẹ lókèrè ni? Wọ́n fẹ́ wọ́n ọmọ bó ṣe jẹ́ ni. Wọ́n yóò gbọ́dọ̀ máa rojọ́ wọn fún ẹ. Èmi mọ̀ ẹ́ five, èmi mọ̀ ẹ́ 24/7, so wọ́n lè fi ẹ́. Gbogbo tó kàn sọ yẹn kò rí bẹ́ẹ̀, kò mọ́ mẹ́mẹ́, kò yẹ.
Àwọn tó bá ti pa ń wò mí, wọ́n mọ̀ mí, àwọn tó bá mọ̀ mí, wọ́n mọ̀ mí. Àyìnbó yẹn tó wà lọ.
Ó ti dáràn London nìyẹn o.
Irọ́.
Má wá sí Peckham o.
Eric.
Má wá sí Peckham o, Lagata, má wá sí Peckham o.
Mr. Eric, ẹ lọ Peckham, ẹ lọ bèrè Lagata.
Má wá sí Peckham o.
Kọ́ máa wo comment lóríṣiríṣi, kọ́ máa wo bóyá ń lọ.
Ṣé ẹ wá ẹni comment wo lọ́wọ́ ẹ̀yin ẹnu lẹ? Fẹ́ni Wúgẹ́tì, Fẹ́ni Wúgẹ́tì ní, Fẹ́ni Wúgẹ́tì ní.
Lagata, Lagata, Eric.
Má wá sí Peckham.
Fẹ́ni Wúgẹ́tì ní, Fẹ́ni Wúgẹ́tì.
Eric kò kéré o. Àṣírí ni mo sọ fún ẹ o. Eric kò kéré o.
Eric, ẹ máa jẹ one two, ẹ máa jábọ́ tí bá mú yín, bá fún yín kàlà, ẹ máa jábọ́, Ọlọ́run.
Lagata, Lagata.
Ṣé ẹ wá ẹ̀?
Ah, Dr. Fẹ́mi ló kọ́.
Ọlọ́run.
Olóyè gbogbo oṣù Ṣàgámù tó ń gbogbo oṣù. Gbogbo Gbogbo wọn
Ṣé yẹ lẹ́yìn àbá? Ṣé yẹ lẹ́yìn? Ṣé yẹ lẹ́yìn àbá yẹ lẹ́yìn tẹ́ fẹ́ máa tẹ́sí wa? Ẹ lè jẹ́ méjì bàbá, Ọlọ́run. Ẹ pẹ̀lú kùnyìn yẹn tí bá tó close kùnyìn gbogbo àwọn ọ̀rẹ́ máa jáde.
Ẹ máa dínkù tí wọ́n dínkù ni.
Tí bá tó close kùnyìn.
Ẹ ó fẹ́ wo bí kò ṣe rí.
Lagata kò ní kú o.
Tí bá tó close kùnyìn, ó yẹ fò sókè kiri, ẹ fò, ẹ fò lọ.
Ìwọ gan oníkùn lọ.
Ẹ fò sókè náà, ẹ fò sókè. Ẹ fò sókè náà.
Ìwọ gan ọ̀rọ̀ bọ̀ Ikùn ẹbí ikùn kan fọ́ owó oníkùn rárá. Oníkùn o.
Ẹ fò sókè náà, ẹ fò sókè. Tí bá mú yín sọ́wọ́ Mr. Eric, máa wo bá tó blow sí kún yín ẹ̀yin. Tí bá tó blow sí kún yín, Mr. Eric.
Eric ò ní kù Làgàtà. Ìwọ gan ní kò gbẹ́kùn ẹ jáde. Làgàtà, gbẹ́kùn ẹ jáde kọjá àwọn òbí kùn kan fọ́ bẹ́ẹ̀.
Tí bá
Gbẹ́kùn ẹ jáde.
tí bá mú tí bá Mr. Fẹ́mi, ẹ jẹ́ bá lọ tọ̀ Mr. Eric sí yà, tí bá mú yín, máa tó ẹ fi mú jẹ̀dí Mr. Eric, ẹ fẹ́ para yín.
Bí o ṣe Mr. O máa respect orúkọ mi, dókítà lèmi ò máa jẹ.
Dr. Olúfẹ́mi.
Làgàtà tó wà bí ìṣòro tó wà láti Nàìjíríà tó ń gbọ́.
Jẹ̀dí.
Ìgbó wà nú ẹ̀ o.
Jẹ̀dí jẹ̀dí jẹ̀dí.
Ìgbó wà nú ẹ̀. Wọ́n pè ní wobi túrú túrú. Tó bá bá sórí ọmọ obìnrin, wàá do lẹ́ẹ̀márùn kílẹ̀ tó mọ́. Wọ́n wà nú ẹ̀ náà.
Ẹ̀yin alẹ́ yìí ṣe camera down, adẹ́kun yín wà lọ́wọ́ mi, ẹ̀kún yín wà lọ́wọ́ mi, Mr. Eric. Ẹ̀kún yín wà lọ́wọ́ mi.
Ìwọ́n pè ní túrú túrú.
Ẹ̀kún yín wà lọ́wọ́ mi, Mr.
Ọmọ ní ní pẹ̀tọ́ fún ẹ.
Eric.
Wọ́n pè pé túrú. Ìwọ́n pè ní túrú òmùdà tí. Òmùdà ẹ ó ti rí.
This is right.
Àwọn aṣèfàájì tí làmá fi mọ́ ni. Bí máa ń wà ní wọ́n bí wọ́n bí Làgàtà Làgàtà látà ojú pẹ̀lú màá kó lórí platform tí mi lọ sórí platform rárá rárá.
Ah, irọ́, Mr.
Mo kàn máa jókòó tí màá máa ṣe fàájì èmi nìkan. Ọ̀dọ̀ àgbẹ̀ndẹ̀ wa lẹ́nu iṣẹ́. Kò sẹ́ni tí bá ṣẹlẹ̀ níbi iṣẹ́, they will call me. Àwọn tó yẹ pé máa sáré lọ máa pe èèyàn tó bá yẹ pé lọ cover.
Ṣé security ni yín ni on call?
So that is it. Ìjọba máa ń kọ́ nìyẹn. Gbogbo ẹ̀ ní pé iṣẹ́ tí a bá ń ṣe lálẹ́, iṣẹ́ security ni àbí ìṣe bẹ́ẹ̀. You people have a lot of problems. Any problem? Okay, nísìnyí àti divert ọ̀rọ̀ bàbá Mohbad tá à ń béèrè, ó kàn dé, ó kàn bẹ̀ sí sọ̀rọ̀ torí ẹ̀yin yìí báyìí lè má convert wá sórí ìkọ̀ ẹ̀mí. Rotimi, please.
Mr. Eric.
IT guy, let's come back to normal.
Mr. Eric, ẹ̀gbọ́n yín wà tà sí ẹ̀gbọ́n yín camera down ẹ ṣe ẹ̀gbọ́n yín wà tà, Mr.
Làgàtà ìfọ̀tà àti compile information Mohbad.
Eric.
Ibi tó bá dé, a máa gbé jáde lẹ́nu jọ́ mẹ́ta yìí, ó kù díẹ̀.
Àwọn tó ti kọ́ ọmọ. Àwọn tó ti kọ́ ọmọ.
Mr. Eric.
Orí yìí báyìí náà lè máa ń convert wa.
Mr. Eric, ẹ jẹ́ n béèrè question, kí lẹ́yìn tí wàá ṣe ní justice for Mohbad yìí? Kí lẹ ti ipa wo lẹ ti kó justice for Mohbad yìí, Mr. Eric? Yàtọ̀ sí pé kẹ́ mọtí, kẹ́ fagbó, kẹ́ mú jẹ̀dí. Ipa wo lẹ ti kó nínú justice?
Wọ́n ní bọ́lá ní tèmi rí.
Ẹ́
Ṣé wọ́n ní bọ́lá ní tèmi rí àbí?
Ah, eruku tó fi já yín bọ́lẹ̀ sí kí nìyẹn? Ṣé sìgá ni?
Làgàtà, sórí ibi tí mo like ẹ dé.
Èmi gan like yín, àjọ wà níṣẹ́.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà lálẹ́ yìí. IT guy,
Àjọ wà níṣẹ́, Mr. Eric.
IT guy, IT guy, Rotimi, J Club. Let me just, I have to be honest with you today.
Ẹ ti ṣẹ̀mí lálẹ́, Mr. Eric, ẹ ti ṣẹ̀mí, ẹ ń pè mí sẹ́lẹ̀, ṣé kò jọ sẹ́lẹ̀?
Because mo ní mo fẹ́ bẹ̀ question lọ́wọ́ ẹ̀, but kí má bàa bẹ̀ question lọ́wọ́ ẹ̀ yẹn, olùfín.
Bẹ́ẹ̀ ló No, ẹ ti ṣẹ̀mí lálẹ́ yìí, Mr. Eric, ẹ ń pè mí ní sẹ̀lẹ̀, ṣé ẹ dẹ̀ ń wọ glasses, ṣé ẹ ṣe mistake?
No. Mo ní láti tákù pẹ̀lú sẹ̀lẹ̀, because ó hàn kankan lẹ́yìn. Ó dẹ̀ bá mi, ó jẹ́ kókó wọn ayé wa yí pé ó ní point o, pé òun àti obìnrin, àwọn jọ love ara wọn. Àwọn dẹ̀ jẹ́ send okó àtòkò síra wọn, kò kan ayé.
Of course, ṣé ẹ ló pa
Wọ́n yẹ send òbò, wọ́n yẹ send òbò sí wọn náà, tí wọ́n send okó sí wọn. Kò kan ayé.
Ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ mi ò jẹja o, sìgá ló máa ń fà á.
Ṣé kò bá Ìwọ yìí, Làgàtà, ìwọ yìí làwọn èèyàn pariwo jù lórí camera down ní gbogbo Joseph Mohbad, ìwọ yìí lọ pariwo orúkọ ẹ̀.
Ẹ̀gbọ́n wà lẹ̀ ní bàbá, ẹ ṣáà mọ̀ 6.4, 6.4.
Okay, is it compulsory that nínú òyìnbó táwọn obìnrin jẹ́ pé wọ́n ń wọ́ ọkọ tó máa tó ń wọ́ obìnrin tó máa dán wọn?
Mr. Eric, Mr.
Ẹ̀kọ́ wọn ẹlòmíì ti lọ́kọ̀ ẹ̀dá ẹlòmíì kan ó jọ ń gbé tó máa ń kó sí camera dance ní kó
Mr. Mr. Eric, Mr. Eric, Mr. Eric, ṣé tí bá single, tí bá róbìnrin tó fọ́ fún mi kí má dò, ṣé yẹn ló pa Mohbad ni?
Thank you very much. Sori, we are now coming back to the level which we want.
Ṣé yẹn ló pa Mohbad ni?
Máa gbọ́, anything about camera dance.
Ṣé ẹ̀yin náà mọ̀ tẹ́lẹ̀ fún mi lálẹ́ yìí? Ẹ jóná, ṣẹ́yìn náà mọ̀ tẹ́lẹ̀ fún mi lálẹ́ yìí tí mo lè do mọ́jú lálẹ́ yìí?
Okay, if you don't want me to talk, let me just keep quiet.
Ṣé lọ́mọ fún mi ni, bàbá?
Kí ló dé tí IT guy lọ́gbọ́n sẹ̀lẹ̀? If you really love this guy and you looking for justice for him, kí ló dé tí èèyàn kan àpàdé pé IT guy ó ṣe camera kan pẹ̀lú òun? Àbí rántí mi?
Ẹ̀yin ọmọ yọmọ tí IT guy ti
Ọmọ ògbóró ni wọ́n orú èyí báyìí, ibi tí a bá rí báyìí.
Ẹ̀yin mọ iye ọmọ tí IT guy ti dó ní justice for Mohbad?
Ok, wáyé tó kí tẹ́lẹ̀tì yìí pé àwọn tó wọ́n ṣe camera dance fún yẹn, kí ló kẹ́lẹ́tì pé àwọn náà kó sí ẹ lórí pé kò máa sọ̀rọ̀ against justice for Mohbad. Tó náà máa gbẹ̀mí ìwà kan dé, wàá sọ̀rọ̀ ẹ̀mí tó yẹ kó gba.
Ọ̀rọ̀ wo ni mo sọ against justice for Mohbad? Ẹ jẹ́ kí n mọ̀.
Làgàtà.
Ẹ jẹ́ kí n mọ̀, Mr. Eric.
Èmi sì ń lọ sí sẹ̀lẹ̀ o, èmi tó de sẹ̀lẹ̀ o, jẹ́ kí n máa ta.
Wọ́n máa flag yín pẹ̀lú tí tẹ́ ń gbé sí, wọ́n máa tún flag yín.
Baba, comot your drink, then go flag you. Then go flag you.
Okay, IT guy, please don't just forget about Lagata. You can.
Irọ́ o, Mr. Eric, and ẹ̀pọ̀n yín wà.
No. Let's go back. Let's go back to just mobile. That's what we are on.
Mr. Eric, ẹ̀pọ̀n yín wà tà sí ẹ, Mr. Eric, ọmọ tẹ sẹ́yìn.
Àní kò sẹ́yìn díẹ̀ tó bá sẹ́yìn kò ní ta fún ẹ. Mo sọ fún ẹ.
Ẹ̀yin ẹ dìde, kẹ́ fò sókè, tẹ bá ti fò sókè, máa send ẹ̀, Ọlọ́run, lálẹ́ yìí.
Okay.
Ó yẹ ẹ fò sókè, máa send ẹ̀ lálẹ́ yìí. Ẹ̀yin ẹ dìde wò náà, ẹ dìde sókè kẹ́ wá fò, máa send Máa send ẹ̀ sí IT guy, máa send ẹ̀ sí IT guy.
Ọ̀dẹ̀ lẹ́kọ̀ọ́ mú àǹtá.
Now, now, Lagata, ó ti tó bẹ́ẹ̀, ó ti tó bẹ́ẹ̀. Let's stop the something. He's come back to.
Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Lagata lẹ́nu ọjọ́ sọ tọrọ fún ẹ.
No, Eric, Eric.
Èmi ò ní
Eric, that's okay for the day, bro. That's okay. That's okay for the day.
Mr. Eric, I love you. I love you, my brother. No hard feeling.
Lagata, a lè máa fúnra wa lọ́wọ́ bẹ́ẹ̀.
Mr. Eric, Mr. Eric, no hard feeling. I love you, bro. No hard feeling.
Lagata, Lagata, let's get serious.
One love,
Let's get serious. Let's allow Jack.
Let's get serious now.
Let's allow Jack to ask Eric a question. Eric, let Jack ask you a question, please.
Lagata.
Ẹ ti dó Chinese, ẹ ti dó Chinese, ẹ ti dó Chinese rí.
Tó Nàìjíríà tó ń gbọ́ máa ṣàlàyé fún ẹ Ní ìfọ̀ àgbẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí.
Do do do. Enough of do do do.
Ṣé ti dó Chinese rí?
Náà jẹ́ wọ́n sọ̀kan fún ẹ. Torí ní Nàìjíríà, ìgbà tí mo ń gbé Nàìjíríà, mo dó afọ́jú, mo dó àfù, mo dó àbùké.
Ah,
Arọ́kọ́.
Àìsàn mo dó arọ, mo fọlọ́ bá ṣe lẹ́yìn fún ẹ. Tí mo ṣe pé kó lọ bẹ̀rẹ̀ mi lọ́jọ́ kan sí ṣáàtì. Mo ṣe ìbọn ọmọ ṣẹ̀ká anybody fẹ́ pọ̀ ọmọ ṣẹ̀ká mu ni. Constitution kò send fọ́tò yẹn sí. Mo sọ fún ẹ pé kò send ẹ̀ sí.
Ẹ dó arọ. Ẹ dó arọ.
Eric, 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 if we give you comfy, you go do comfy.
Ọmọ orí òjò yìí láyé ni. Nísòro torí nígbà tí mo wà ní primary school.
You go do Eric, you go do comfy.
Ìyá mi ti ta aṣọ ní Ṣàgámù.
Ẹ̀gbọ́n ọ́nìjẹ́ ti dó wèrè rí. Comment section ọ́nìjẹ́ ti dó wèrè.
You fit do
Mo ti lọ́wọ́ èrí náà, mo ti lọ́wọ́ èrí.
Comfy ńkọ́?
Lọ́wọ́ èrí. Yẹ mo dábùkẹ́, mo dárọ lọ́dọ̀ ọmọ onímọ̀
Comfy ńkọ́?
Torí òbò tó dùdù láyé yìí, ìjọ ọmọ. Òbò tó dùdù láyé yìí, Làgàtà máa sọ fún ẹ.
Ó yá.
I saw mighty òbò arọ ló dùdù.
Arọ.
I saw mighty.
Mr. Eric, máa invite you sí adult class. Ọ̀la ní adult class ọ̀la la máa ń ṣe, máa invite yín. Mo ti follow yín, mo ti follow yín, mo ti follow yín bẹ́ẹ̀.
Òbò arọ ló
Máa invite yín sí adult class. Kò sí wàhálà, ó dàárọ̀. Ọ̀ya, ó dà, ẹ ká change topic, ẹ ká change topic, ẹ ká change topic.
Yeah, I'm not back to you, IT guy. You asked me the question you asked me.
No, Jack, No. We need to change the subject. Jack, Jack, please let Jack ask you a question.
No, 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 About Mohbad.
Jack. Yeah, but you guys keep drifting. You keep drifting. You keep drifting. Stop drifting, man.
What do you want me to say?
Stay focused.
Okay.
No, you finish now. I want Jack. Jack. I want Jack to ask you a question.
But IT guy, before Lagata came up, you're asking me about Baba Mohbad question that what Baba Mohbad have done this justice for Mohbad. If you want me to stop that, I can stop that. If you want Jack to continue, yeah, all well and good. I can follow up.
No.
Just but I'm giving you
Let Jack. I mean, no, we can't we can't just sit down there and just let Jack just ask you a question. Jack, over to you.
Thank you very much. Okay, thank you very much. All right.
Yeah, the IT guy, thank you very much. Mr. Eric, yeah. Good evening. I've been enjoying your conversation, to be honest. Yeah, you had me laughing, laughing profusely. Yeah, I want to ask you, based on the things that you've been saying so far, in your own opinion, who are the people you think should be held responsible for the failure of this movement cause?
Ọmọ yìí lọ́pọlọ o. Who is talking, please? What's your name? Jack.
Yeah, Jack.
The one and only Jack.
Oh, Jack.
One and only.
Jack, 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 Jack. Kò lọ́pọlọ tó bá gbọ́ Yorùbá sọ pé ọ̀rọ̀ kan tó ń tẹ́lẹ̀ ní Yorùbá. Ṣé o ti gbọ́? You see, this thing have been upside down from the beginning.
I will tell you the reason why it's been upside down. Let me take my glasses away because I'm serious now. I'm not with Sele. When I'm with Sele, I'm not serious. But I'm with you, Jack, now because you want to know we are in the movement now. Now, you see, The question you asked me is being he hold a lot of answers, but I'll give you about three answers. But you can now yourself and the panel and the people that under us can go and look at that question you asked me. Number one is this. When they call Baba Mohbad, I will start from there. Baba, Baba, Mohbad ti kú. Kí ló ṣe? Kíní kan? We didn't hear that. But ẹgbẹ̀yìn wọlé. Bàbá gbẹ̀yìn wọlé, ó dẹ̀ lọ sókè. Àwọn parọ́ mọ́ pé àwọn tó wà nílé wọn ló fẹ́ lọ jí gold Mohbad, ṣé ni Mohbad ló ń wá jẹ́ ló ṣe lọ sókè. Wọn ò mọ̀ pé ọmọ ẹ̀ ti pè é pé ẹgbẹ̀yìn wọlé kan lọ rí evidence. I'm just telling you this because people, they don't talk about that. Bàbá dẹ̀ lọ sókè. Bàbá lọ sókè, ṣé kò ló wá lọ ni? Ó dẹ̀ rẹ́jẹ̀, ó dẹ̀ padà wá. Ah, ó wà ń bí. Parí ọmọ ẹ̀ lórí under the staircase, ó ti rí already, ó pe ambulance. I'm an eligible man, I'm a prince. People can be hearing me tonight, but àwọn kankan wà tó jẹ́ wípé àwọn èèyàn wọ́n fi máa ń ṣe mistake nílé ayé yìí. But when you have seen your son, your daughter dead, ó ti rí, ó ti rí náà nìyẹn. Nǹkan ó bá wá ikú tó pọ́nmọ́ yẹn to the end ni. Má máa gbé narrative kan wáyé pé ikú bàbá kan gbọdọ̀ lọ kú ikú ọmọ is a lie. Ó ti rí, ó ti rí nìyẹn. Ó kú náà nígbà tó rí nǹkan tó what is behind this? Is anybody block me? Are you people hearing me? Lọ́wọ́ lè wẹ́ tẹ̀lé lè block mi mo ń sọ̀rọ̀ yìí. Am I audible? Am I audible?
Yes, you are. Yes, you are.
Because àṣẹlẹ̀ mú wọn ṣẹlẹ̀ èmi àti ẹ̀ máa jọ sọ̀rọ̀ la.
If you can Wait, wait, if you can speak English, speak English for the benefit of people who can't understand the language.
No, block me.
Yeah,
No, I'm speaking English as well. So people, yeah, now, Baba, Baba, okay, yeah. Thank you very much. Now, Blessing called Baba on the way from Ikorodu when Baba was coming. Baba was coming and he met his wife on Sapa Bridge. Somebody was calling his wife and he took the phone from her. That's a lie. Baba have know what's going on from the beginning before he left the house. And Baba got there and he saw Mohbad body, but he hasn't seen Mohbad body, but he went through the door, which Blessing have told Baba, go through the back door and go upstairs, which he did. Please, Jack, if I'm wrong, you can correct me because I started this thing from the beginning. He went through upstairs to the room and he saw blood on the bed. Duvet, which we are using in London here. Duvet meant duvet, when you call duvet, it meant for people in Eastern Europe, Europe, America, where the cold weather is. But if you are in Nigeria, you are using AC 24 hours. The house will be very cold. You can use duvet as well. Are you getting me? And the Baba went inside. Baba said he meant duvet soaked with blood, which we are using here. We don't have AC in London. We have heater at home. Are you getting me? Now you made the blood on the bed. You came back downstairs. Somebody called you as you are coming back. You are not looking for jewelries. You are looking for shame. Baba Mohbad, what is it called? This guy's shame. And you are coming back from upset. Somebody go, "Yeah, he's here, he's here." And you saw your son Lying down on the staircase. Àlàyé mi. But before I continue talking, if it is me, òkú mẹ́ta wá sùn bẹ́ẹ̀ yẹn ni. Àìsàn mọ̀ kọ́ wá ìgò àbọ̀bẹ, àwọn èèyàn mẹ́ta máa kọ́kọ́ bẹ́ẹ̀ sí ní gún papọ̀ báyìí máa kọ́ máa gún wọn. Pé kí ló pa ọmọ mi sẹ́ẹ̀? But you calm down and you saw your son.
Let's agree Baba is one.
No. No. I don't know. I just go to that side.
Who is the second person? You said three. You said three. Who is the second person? We've accepted that Baba is one. Second person. You said three. I want to name three.
Baba is one on what?
Is one of them that make this justice like this. That we.
But I haven't got to that. What I follow me. I haven't got to that stage. What are you talking about? Oh, come question lọ́wọ́ mi. Oh, follow me, gan. Pàápàá. You don't need to talk self. Ó dà pé Jack, I think ó follow nǹkan tí mo sọ. Mo ní mo bẹ̀rẹ̀ láti ilẹ̀ fún ẹ ní. Wọ́n ṣe sọ pé pé bàbá lọ sínú ilé yẹn. Ó dẹ̀ pé mi tó pé ìtì ìtẹ̀ gbogbo nǹkan gbogbo.
Eric. Mr. Eric,
I haven't to start to start. So mo yọ ni.
I'm not the one. I'm not the one who interjected. It was
No, ṣé mo ti yọ ni?
Sholake interjected, you know me.
Ṣọlákè, sọ́pẹ́ ilẹ̀ ẹ̀jẹ̀ mi síbẹ̀ yẹn ni. Ṣọlákè, wọ́n ti sọ fún yín nìyẹn. But you don't need to know anybody until I get there. Ẹ ní láti wà very anxious. Ṣòtì yẹ ìjẹba sí lórí justice for Mohbad láti ilẹ̀, ìbí ń fún yín láti ilẹ̀ ní. Ó yẹ kẹ́ wá ní sùúrù. Ẹ ní láti máa bèrè pé, who is the second baby?
If we stop interjecting we get there in the morning.
No, Ṣe máa lọ, wọ́n máa lọ sí gbogbo yẹn.
We just have to stop interjecting him.
No, you don't need to.
We will get there.
Èmi bẹ̀rẹ̀ láti question látọ̀ láti bẹ̀rẹ̀.
We get there.
Èmi bẹ̀rẹ̀ question láti bẹ̀rẹ̀ ni. Pé báwa ṣe involve lórí case, èmi ti bẹ̀rẹ̀ fún yín.
You said three people.
So if you need any question, jẹ́ pé mo ti sọ̀rọ̀ débi ẹ̀, you cannot ask. You can't ask me ti dé bẹ́ẹ̀. I haven't got to that stage.
Okay.
Ọlákè, please, please. Ẹjà fún justice for Mohbad yìí. But àwọn kankan wà ẹ̀ mẹ́ẹ̀kọ́ tì yín débi tẹ́ ẹ̀kọ́ tì yín dé. But you calm down. When you get to that stage to ask question, you ask. I haven't got to that stage. Mo ṣì wà lórí case pé wọ́n pè bọ́ọ̀lù yìí pé ó wá ó bọ̀ lẹ́ báyìí.
Now I'm a Peckham boy too. Now I'm a Peckham boy
Wọ́n ní Mohbad wà lórí staircase. Abẹ́ staircase, ó dẹ̀ lọ rí ọmọ ẹ̀. Tí mo sọ̀rọ̀ dé nìyẹn. Shouldn't you be telling me that? Like, mi tí ì dé gbogbo bẹ́ẹ̀.
Go ahead.
Thank you very much. Mi tí ì dé gbogbo yẹn náà. Àjẹrẹ pé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ kò rí ọ̀pẹ ni. Ṣé yín làgàtà làgàtà tó sá lọ ni? Ọmọ pé ẹni tó sọ̀rọ̀ yẹn ó gbọ́ fúnra ẹ̀, ó máa pé ẹni ìyẹn ó sọ jí gidi. Ó máa ti sá lọ. Ọ̀rọ̀ ẹ máa dọ́dọ̀ ẹ̀. Bí tí ní òun kọ́ máa kọ́ ọ̀tẹ̀ láàrin náà anyway. Ẹ bàbá Ṣọlákè, àjọ máa ń wà lórí lọ́dún ọ̀gbà. Mo ṣí kámẹ́rà mi lálẹ́ yìí. Ẹ lè máa rí mi pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ. Kórí everybody lè pè é. Àtàwọn tó ń tẹ̀lé wù mí. Àtàwọn tó lè yé bàbá Mohbad o. Àtàwọn tó ń kiri kan kórí wọn lè pè é. Káwọn kan fúnra wọn kan lè ronú tí nǹkan tá à ń sọ lé ní ó ti yé. Àwọn kan wà lọ èmi York Daddy Sẹ̀lẹ̀ ẹ ẹ ẹ kí ló bẹ̀ náà ẹ la ẹ la ẹ kí ló kọ ọ̀rọ̀ yìí ẹ bàbá tó ń lọ tìmọ́lé tó lọ parọ́ pé èèyàn kan ń fi kíní kan àrífà àti ọ̀rẹ́ ẹ̀, àjọ bẹ̀rẹ̀ láti lè ní lórí bàbá mi. Èmi wà bẹ́ẹ̀. Ẹ lọ wo fọ́tò mi, máa ń lọ sórí fídíò ńgbà mi lórí ẹ̀ ní àjọ bẹ̀rẹ̀ láti lẹ́yìn. I know what is going on. Tó ti yẹ yín bọ̀, ẹ jẹ́ kí n ra gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ sẹ́gbẹ̀ẹ́. Now wọ́n pe bàbá, bàbá wá sílẹ̀, ó dẹ̀ rọ ọmọ ẹ̀. Ah, mo bá wà ń bí, ó dẹ̀ rọ ọmọ ẹ̀ tí wọ́n tẹ́ sílẹ̀ lábẹ́ staircase. Ṣọlá K, àgbàlagbà ní ẹ̀yin máa ju question yẹn sí. Ẹ̀rọ ọmọ yín lábẹ́ staircase. Despite ẹ bá gba ìgbàgbé pé ọmọ yín, first born yín, àbí èyí tó ju èyí tó kú yẹn, ó wà lórí online tó pè yín àbí ó pè yín, ẹ pọ́ ọmọ yín. Bàbá, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn gan á kó wọn sínú gálò nìyà. Ṣé lọ́ mo pa ẹ kọ̀ ọ̀rọ̀ ọmọ yín pé ó ti kú? Wọ́n ti ẹ̀ ń bá mẹ́ sínú ilẹ̀ lẹ́ẹ̀bẹ̀. What do you need in your life? Ṣé ẹ pé ẹ máa kú gangan gangan gangan? Ẹ jìyà fọmọ yín ni. Tó ti yé yín. Bàbá mi dà. Now, before I can start this, èmi náà mo fi máa ń rọra mi ní o. Ṣé ó ti yé yín? Mo fi máa ń rọra mi. Ah, okay, I'm on video. Ẹ jẹ́ kí n ṣí kámẹ́rà yẹn. Ṣé ti rí? Èmi àti ọmọ wọn lé mi kóònù létí mi ti mortgage. Ọmọ mi lélẹ́yìí, ọmọ mi lélẹ́yìí, òun ló sùn sínú yàrá yìí. Ṣé ti rí? Mo lọ sí school láàárọ̀ ọ̀la. Àbẹ́ẹ̀rí mi.
Bàbá, ẹ má jẹ́ kán flag wa, ẹ má jẹ́ kán flag wa, ẹ fọmọ ilẹ̀, ẹ má jẹ́ kán flag wa náà.
No, IT guy, I will tell something today. This is the only thing I swear Almighty. Let me fi support bàbá o. Mo gbọ́ pé ọlọ́yàwó lápò. Ah, òun nìkan ló look after wọn. That's the only thing mo fi tẹ̀lé bàbá yẹn. I'm telling you the truth today. I have to be honest with you today because that's the only thing mo fi tẹ̀lé bàbá yẹn. Gbogbo àdìbò yẹn ń ṣe báwọn lélẹ́yìí. Èmi ti mortgage ilé tí mo ti rá sí London. Ṣèbí ìyàwó ti tèmi, ó lé mi àti ọmọ jáde kúrò nílé. Ọmọ méjì ló bí fún mi. Ọmọ kọ̀dá ni wọ́n lé mi kúrò nílé. Ọmọ yìí sọ pé, "No, I'm going to with my daddy." Mo kàn sọ léyìí fún yín ni. It's not part of justice for Mohbad. It's not, it got nothing to do with justice for Mohbad. It got nothing to do for people to help me. Are you getting me? The money I'm making every week, I know it. IT guy, I need to be honest with you today. There are some people jẹ́ pé wọ́n wà wretched, ebi ń pa wọ́n láti ilẹ̀, àwọn ìyá wọn, bàbá wọn lówó, jẹ́ pé ẹlòmíì gan ìgbà tó wà ní ìgbà tí ẹlòmíì gan, I have to be honest with you, ẹlòmíì gan jẹ́ pé wà Nàìjíríà tó jàjàjẹ́ lóyìnbó, ẹlòmíì gan wọ́n ń gbé ẹ̀fọ́ tọ́lọ́ ń gé lé ẹ̀gbẹ́ ilé tó máa kó sí lóyún báyìí kó ló máa tà. Wọ́n dé ìlú yìí, wọ́n become King Kong. Ìtọ́jú obìnrin nínú wọn, ìtọ́jú ọkùnrin nínú wọn, wọ́n become King Kong tó jẹ́ pé wọ́n ti gbàgbé pé ìgbà tí ìyá wọn àti bàbá wọn tó ń sọ gàrí fún wọn for 3 days, tó máa wà nínú omi for 3 days láti mú, wọ́n ti gbàgbé. Ìyá wọn àti bàbá wọn, wọ́n sọ gàrí sínú omi for 3 days fún wọn, wọ́n ti gbàgbé. Kò sẹ́yìn bọ̀dọ̀ wá béèrè mi ní Ṣàgámù, aṣọ ìyá mi ń tà ní Ṣàgámù. I came from, I have to be honest with you. Mo gbé fọ́tò mi jáde fún mi, mo ní kọ́ sí fọ́tò mi kọ́ sẹ̀tẹ̀ anybody Ṣàgámù. Àwa bàbá ti tèmi ní owó lọ́jà tèmi lọ́wọ́ ní Ṣàgámù ni. I was born with, but I don't need to go to that level. Mo kàn wá sórí justice for Mohbad lórúkọ tó ń ṣẹlẹ̀ ni pé, ah, because ọmọ tí mo fi wọ̀nyí yẹn, he just clocked 10 and I'm selling to Nigeria this year. Mo ń bá sọ̀rọ̀, mo lọ sí Nàìjíríà ní June, July ní holiday wọn. Mo ti máa kọ lẹ́tà sí school wọn June. Mo ti mú kó lu yìí, mo lọ sí backup tó máa wọlé Zoom, backup ló máa wà secondary school, 6 year 6 tó ti year 5 ló wà, year 6 ẹ̀ tó máa ṣe, ó máa padà sílùú yìí. I'm just telling you my plan. You know how it goes, but I think I'm just telling you this, but people like said that if I tell you may not even know what
I think I'm with you at the end of the day because the bottom line, regardless of how we feel, is that from the beginning, the foundation is wrong.
Yeah, you may not know what I'm talking Thank you, thank you. Let me go. Let me come back to that.
From the beginning.
Yeah, let me come. No, I've thought from the beginning that Baba Mohbad, they call him Baba, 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 Mohbad ti kú mọ́ nǹkan kan, and he came over. He was playing game along the line from to Osapa London till they enter water and everything, play game. He collect a phone from Iya Mohbad. He knows everything. Even Iya Mohbad knows that he know everything. Forget it. And now you went there, you went to, as your daughter told you to go from back door, you went upstairs, you saw blood. Somebody else saw blood, which is for me, Wumi or Baba Mohbad sister saw blood. Yeah, all those things. You didn't even talk about it up to date. And you went to police station, you took this guy to police station. You didn't tell police that when I got home, they called me. Okay, the police said, "Okay, take him to nearest police station." Ah, when they told me, I saw blood, I saw this. Instead of you to take him to next police station,
Jack, can we talk, please? And IT guy, what do you think is the way forward? Let's talk sensibly.
I said something earlier today. There's no such thing as a way forward. Let's stop labeling our emotions, our motives, and our thoughts.
No such thing as a way forward. There's no way forward. So if we can't bring something new to the table or bring something to the table, there's no way forward.
So what you are saying is
That's my take. There's no way forward.
So what you are saying is this: that there is no point you coming on TikTok.
Okay.
We should all go home. Is that what you are saying?
No, what I'm saying to you is, in order for you to kind of work on the way forward, we need to take notes. We need to get to a crossroad where we sit down, try and find out where all the issues are, and then we look for a solution to the problems we have, and then we work out the way forward at that point. But we can't just come to platform and say, "What's the way forward?" There's no way forward on that note because if we don't have a consensus, you're on this platform right now. I've been on a platform earlier today. Various people have been on various platforms earlier today. And then if we're all asking the same question on all the respective platform, we're not going to get anywhere. There's no unity. There's no unity.
No.
We are not the only ones on justice for Mohbad.
No. No, we are just deliberating. It's not like what you say, what we do.
Yeah, but it's the same thing. It's the same thing. But what? Okay. Let me ask you a question.
No, no, it's like No, let me get something straight.
What are the problems? What are the problems we have?
Wait, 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 wait.
No, let me just ask you this question. What are the problems we have?
No, I think please, please, people have started, they have been flagging me. Let me just submit my narrative tonight.
Oh God, oh God.
But tomorrow, I may not even say anything.
Yeah, but Eric, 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 now.
Why you say, oh God, you collect from anybody, please.
Eric, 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 Eric.
Now, well, okay, no.
Eric, your story is getting too long now, and the night is getting shorter.
I think because
The night is getting shorter.
No, I'm just going to drop just what I'm going to say won't be more than 3, 4 minutes. I'll go on my
If you do it that way, then we'll listen to you.
Thank you very much. It just point, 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 point. Now, Baba Mohbad said, "Oh, yeah," they came downstairs, he saw the blood. He saw the blood, and they came down and see the corpse on the floor, which is embalming. IT guy, between me and you and Sholanke or whatever, does Baba Mohbad mention all those things up to date? No. That one has gone. For you to know that Baba Mohbad himself doesn't want just Mohbad, it's be compromised. Now, what I want to tell you this. Before Baba Mohbad came out and said, "Ah, I saw blood, I saw this," eh? Iyabo Ojo and Tonto Dikeh came out. They didn't say all those things from the beginning. They say up to now. Say, "Ah, Baba, if I say, okay, sọ eléyìí. Am I lying? If I'm lying, please, you people should tell me. Baba sọ pé kí n máa sọ eléyìí pé ẹrẹ́jà rí nǹkan kan. Have they been saying about the blood today? So for you to know, for you people to know that you people and Baba Mohbad is just collecting money and he make òun àti ìyá Mohbad, both of them, Baba Mohbad and Ìyá Mohbad, they talk. To be honest with you, with Wunmi, they talk. They are just coming out to make money from people, from public. That's not. Keep that one aside. Keep that one aside. We went for what we are look what have been okay. Let me go through. Let me before I will end up on toxicology and toxicology. We went on Berekete. Berekete came in to this system. All those people that came into this system, they've been calling them not to get involved. They came out and said that, "Oh, I don't want to be in this form." But Berekete didn't never come out and say all those things because they went to Berekete. They said, "I'm a billionaire." My brother, when Berekete called Commissioner of Police in front of everybody, Commissioner of Police tell them that they will do this, they should give them 10 weeks. Berekete had 2 weeks with it. What can Berekete do his own? I thought maybe he wanted to do his own. That's why he had 2 weeks on it. Up to today, nothing comes out. Now, IT guy, there's one thing I want to tell you.
They went to what make my heart to be clear is they went to this man in Ghana. It's a radio station as well. He doesn't support anybody. It's a radio station as well. He doesn't support anybody. But we saw the truth from there. Papariano have been saying this from the beginning. But because Papariano come on live every day, he talk to you people, he letting you. You people doesn't even appreciate and understand what he's saying. You people go to different platform, canvassing platform. The Papariano have been doing a lot of people underground, which we don't even know. But African TV came out. That's where people know. I see guy. You see?
So finally, do we then have the three people now? I understand your. I think we all
I mentioned the two people on the line. You see?
All right, okay.
Now, no, I'll still mention them again now. You see? You see, Baba himself, that's the first person. Not to concern about Guresi, about Muyiwa. Eh? They've told you people from the beginning, but we are so dumb and deaf about Muyiwa, about Guresi. They've told you people from the beginning because what we are, well, they've sent some people out, which is Guresi is doing. Guresi is an ẹyẹ. Òun ló ń send gbogbo àwọn nǹkan ẹyẹ síta. Pé lọ́ba lọ́sọ̀kan báyìí, lọ́sọ̀kan báyìí. That is it. Àbá ẹyẹ wọn lẹ́nìí, ó ti gbé nílé mi ní London. Ibẹ̀ ẹ kàn ya fọ́tò mi, let me come online. Kẹ́kọ̀ọ́ send ẹ̀ sí. First day tó kọ́ máa wá sí London. Yeah, kọ́ bèèrè lọ.
Ah, finally, finally. It wasn't me that dropped him, but his time is up. So, Shola K, before I go, really, to be honest, if you unmute yourself very quickly. Are you there, Shola K? Yeah, so I appreciate your question, and I'm not trying to just be abrupt with you. I just kind of think that whether it's done on one single platform or it's done collectively, whichever way it's done, we need to take note. We need to know where we've gone wrong. Yeah. If we've done 18, 19 months on this process and we are at a crossroad, we are loggerheads, we are confused, we don't know how we got here. What we're thinking, how do we move forward? We need to take notes. We really need to get to a juncture in this whole process where we can actually say, okay, here's a milestone. Now, what have we achieved? Inquest is still ongoing, and everybody's fear at this point in time is that we don't know how imminent the inquest will close. The closure can happen at any given time. Now, if it does happen, where does that leave us? If there's anything we can do right now to engage and work out a way forward, we cannot start rubbing minds about the way forward if we don't know how we got here, what are the failures or the failings, which corrective measures can we put in place, how can we work together, and then it'll be easy to say, here's a way forward, because you've got a family, you've got the inquest, you've got the distractions, you've got the NGOs all over the place and the foundations all over the place. You've got people with desperate opinions all over the place. You've got kind of disharmony everywhere. If we say stop donating money, tomorrow you will hear they've donated 5 million and they've got two lawyers. Tomorrow you will find they've donated 10 million, they've got three lawyers. So this is where we are. As in, like, on one side, we can say, we're rubbing minds here, people with common interests come together. We're trying to work our way forward. We all agree that we're not going to donate money, but it's not us that is donating the money. Because the people that are donating the money are somewhere else, and they will carry on donating the money. So what says you then? What do you think?
My own thought is this. It's like I'm looking at it this way. We, as you said, we know our feelings. We know what has happened all over the, I mean, these months. But now we know what the government wants to do. Let's be realistic. They are only taking two people to court. They've started already. What they want to do there, my own thought is this: we should be talking about it. It's not about even donating money, NGO. No, we continue to talk about it. That these are not the people who are supposed to be there. It's like nobody's talking about that magistrate court again. It's like we've given up. Nobody's talking about the nurse spending. They are in court 2 days ago. Nobody's talking about it. No platform. That's why I'm thinking that we should continue to talk about it. That this is not the way. That was the time Pambe was among them. It's we public, we talk about it, they remove it. So we should continue to talk about these things. That this is not justice, it's selective. So my own thought is not even thinking that, okay, oh, let's contribute, let's go and look for a lawyer. No, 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 no. My own thought is that we should continue to talk about what is happening now. We know our feelings. We know what the government wants to do. Do we now give up and say, "Okay, bye bye"? Next inquest now, as you said, you can forget about the inquest. The judge will say, "Okay, let me add one." Okay, let's say the judge said you want to add one people. Who is he going to add? Is he going to take Wumi and say, "Okay, join them in the magistrate court"? No. He only rubber stamp the whole thing. That's what she will do. But if we continue to talk about it, that's my own thought. Because nobody's talking about all these things again.
So do we not actually think that judgment is here already? Fine Boy, Sam Larry, and Naira Marley have been discharged.
Totally.
Yeah, and then the only two people that are left, regardless of how you and as I tell you something, if anything is going to hold water at all, if anything is going to kind of muddle the waters, it would have been the driver's submission. And he got interviewed after he came out of the court and all that kind of stuff. We went crazy about it. The whole thing went viral, and it has died down. It's dead.
IT guy.
So where are we?
IT guy.
Yes, Eric.
Thank you very much for that answer you make. I have to be honest. I have to be honest with you today. You see, I've said it earlier on. I need justice for this guy. That is my first beginning, what I said. And we must get justice for him. Now, what you just mentioned now, eh? They all those things they are putting on nurse and what's this guy's name? What's this guy's name? Mohbad, Spending.
Spending, spending. Spending, yeah.
That's what they put on the case on. And what they are putting the case on is not like it's not that way at all. You see, something's coming up. Eh? Wunmi have mentioned it already, but people, they don't go through that. But they just cutting it, cutting it, cutting themselves, abusing themselves, like what Lagata came to do tonight. I'm telling you today, I'm telling you, I have to be honest with you today. You see, if they want to take Sam Larry tonight, I'm support with it. This guy have asked question from people which he want people to know. He's the one that recorded it. I asked him, who is the father of the child?
He told me. IT guy, ṣọmọdé ni wá ni. He told Wùmí ló Mohbad ló lọ́mọ o. He told me ṣé ọmọ rẹ mention Mohbad bẹ́ẹ̀. Ṣé àjọmọdé ni? Ìyẹn lọ bẹ́ẹ̀. Let that one go. Let that one just lie. Because ìyẹn tí wà sórí igbá rárá rárá. Because tá à ń sọ yìí kò tí wà sórí igbá rárá rárá o. Kí ló pa Mohbad? Ọmọ àbúrò ẹ̀, he push him through the staircase. A dẹ̀ rí pé staircase nǹkan ó kan rail yẹn, ó kan ìṣe ṣe rail yẹn. Wọ́n ṣe sí London bí wọ́n ṣe sí Nàìjíríà, wọ́n ṣe sí other countries l'Africa, very flexible. Ó ti yẹ ẹ́ sìn, anything lè jáde tó lè shock ọrùn.
Let's talk about what do you think is going to be the judgment? Okay, let's say the of course,
Thank you. No, thank you very much. No, thank you very much. I want to be there.
Automatically, wait, wait, Eric, Eric, wait, Jerry, you are talking.
No, the judgment. No, You don't need to talk much. I'll tell you. I'll tell you. You can ask me any question again.
What do you think is going to be the judgment
That's what I said, that you have asked me.
In the case of this two people,
Before you ask any question, the judgment at the moment.
So that we can continue to talk about it, and they should not go lightly because if there's
You see, the thing is, the thing is the inquest.
That's the problem. That's
There's probably that these people will go
Okay, kí ni kò tó máa rò?
If the inquest, If the hold on, Eric, Eric, hold on, Eric, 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 hold on now, hold on.
Mo lè fẹ́ sọ fún ẹ. That's not that's not right judgment. That's not right judgment.
If the closure, and we go through the process of elimination, actually means that we ended up with two people. Maybe by the time those two people realize exactly what they are in for, maybe they can open another kind of worms, which we don't know about right now.
Into, you know what I'm saying? Worms. That's why we have to put the pressure.
Maybe.
That's where I'm going.
Exactly. So when that time comes, we don't have to worry about petition.
That's where I'm going.
It will be these people now speaking the real truth. And when they speak the real truth, maybe then we will, yeah, we
IT guy.
That's the pressure.
will have a new dimension.
IT guy.
I'm telling Paparano to now continue to put on the
IT guy. IT guy.
Yes.
You yourself, you are making
government that these people cannot go off lightly.
Listen, listen.
If the nurse can say, okay, oh, I killed him, confirmed, and you want to tell that one to just manslaughter?
It's not that the people that sent inside us. IT guy, IT guy. mistake as well.
I mean,
I'm listening to you, but Eric is really interfering.
Ẹ̀rí sì mo fẹ́ sọ yìí. Ẹ̀jẹ̀ ẹ̀rí sì. Tó ti tá àwọn kan wà tí wọ́n máa ń rán sí àárín wa láti wá máa da gbogbo nǹkan yẹn rú. Okay.
Wà lára wọn.
Ṣé ń gbọ́ IT guy kankan? Mo fẹ́ ká ẹ lọ rò mọ́jú ní alẹ́ yìí. Ẹ wò, this is the past one ní London. Ẹ jẹ́ àjọ àládò àjọ àdí time kan náà ni. Kankan mo fẹ́ ká ẹ lọ rò ní pé wọ́n fún wa ní time, wọ́n fún wa ní oògùn tí wọ́n bá nínú ilé àti kankan. Ǹjẹ́ oògùn tí wọ́n bá nínú ilé àti nǹkan tó bí ìfẹ́ fà pé ẹ̀kọ́ báyìí báyìí náà rí o, tí ọlọ́pàá sọ pé wọ́n ẹ àwẹ̀ sọ́ọ̀kì nìkan o, ǹjẹ́ ṣó lè pa ọmọkùnrin yìí? Nǹkan mo fẹ́ kẹ́ lọ rò ní ó ti tán. Bàbá, ẹ jẹ́ ká gbàgbé gbogbo ṣé gbogbo wọn wọ́n play game, wọ́n play pẹ̀lú gbogbo yín ni. Bàbá, àwa ìyàwó ẹ bàbá ṣe tí máa jẹ president lọ́la.
Eric, Eric,
Ẹ jẹ́ ìkọ̀kọ̀ fún yín lẹ́nu.
Ṣó ti gbẹ́lẹ̀ pé nọ́ọ̀sì sọ pé òun lòún pa, ó accept pé òun lòún pa.
Kí lẹ sọ?
Ṣó ti gbọ́ yẹn pé nọ́ọ̀sì sọ pé òun lòún pa?
Ẹ́?
Pé nọ́ọ̀sì sọ pé òun lòún pa Mohbad. Ṣó ti gbọ́ yẹn?
Pé òun ló ń pa.
Yeah, ó accept. Ó accept.
Ẹ ṣé wọ́n ní jáde nínú nǹkan tó gbé jáde fún wa ní? Bàbá ẹ má ẹ̀yìn aráàlú ló fi ń tọ̀ ló fi ń tọ̀ ló fi ń tọ̀ yín.
He has pleaded guilty for committing that.
Ẹ̀gbọ́n, ó máa give guilty tó bá dé high court.
Yeah, but let's call a spade a spade. Let's call a spade a spade.
Tó bá sọ pé pẹ̀lú nǹkan tó gbé jáde
The secondary autopsy, Eric, Eric, the secondary autopsy and the secondary toxicology is not concluded yet. Wherever it is that there are few things that actually came to play. So it's not just about it. I mean, technically, yes, there is something on the table to say that the nurse said what he said. She said because there's nothing more she can say.
Thank you very much. IT guy, let me just
There's nothing more she can say than that. But there are other technicalities.
IT guy, IT guy.
Other areas.
Let me just Let me just No.
IT guy. In Corona, He said what she did cannot kill Mohbad.
IT guy, let me ní sùúrù, Ṣọlá K, Ṣọlá K, Ṣọlá K, Ṣọlá K, ẹni sùúrù, jẹ́ kí n sọ fún yín lálẹ́ yìí.
That they should ask the wife. Now in the court, we were told that he pleaded guilty.
Ṣọlá, Ṣọlá, what is wife? Ẹ gbàgbé nípa wife ẹ̀. Ṣọlá K, Ṣọlá K, Ṣọlá K.
Well, let's look at the latest developments as far as the autopsy is concerned.
Wọn fẹ́ gbọ́rọ̀. Nǹkan tó gbé jáde fún ọ, nǹkan tí ìjọba gbé fún yín, òun lẹ̀ ń rò. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín lálẹ́ yìí.
The smell that came to play that was perceived by the
Ṣọlá K, jẹ́ kí n sọ̀kan fún yín lálẹ́ yìí. Ṣé nọ́ọ̀sì bàbá ló sọ fún yín láti ilẹ̀.
is it
Ó ní dèwà wọ́, ó ní lọ́ọ̀yà gan, lọ́ọ̀yà wa táwọn agbáta ń sọ fún gan. Ó ní is working towards nurse. Àbẹ́ ẹ̀gbọ́n. Bàbá mi dà. Bàbá dà.
Yeah, but I mean, until until we get up to a point where we draw conclusion to the outcome of the autopsy and toxicology, I don't think it's going to be as simple as a nurse just accepting that she did what she did.
Thank you.
She did what she did what The story that they've told us at this point in time is in line with what she's trying to tell us, but we know that is not the truth.
Thank you very much. Okay, inú mi dùn pẹ̀lú inú mi dùn pẹ̀lú pẹ̀lú mi sọ lálẹ́ yìí. That is it. Thank you.
It's as simple as that.
Thank you. Ah, Ṣọlá kejì, ó ti ń fọ́ọ̀tì láì wọ́n yẹn. Ah, ìbílẹ̀ jẹ́ la pé. What are you talking about? Ìbílẹ̀ jẹ́ la pé náà, kí ló wọ́n tẹ́ talking about?
He said he mentioned toxicology and autopsy.
Ọmọ nọ́ọ̀sì yẹn, ọmọ nọ́ọ̀sì yẹn, ó lè 20 million lọ́lọ́pàá máa sọ fún.
What do you want about?
Ó máa gbà kó tó wà lẹ̀.
What do you want again?
Tó ń bá máa kú, kó jà tí family bá ti wà ókè.
What
I think there's a lot more. There's a lot more we need to know about.
Ẹgbàgbé yẹn o, ẹgbàgbé yẹn o.
Okay, have they? When we're talking about the secondary autopsy and toxicology, and if what is discussed so far is the autopsy, how about the toxicology?
Well, as far as we are concerned, from the look of things, the next inquest is going to be the end. And
We don't know. This has been touted for a while now.
No, that what the magistrate said.
We've been touting this for a while. Hold on, we've been touting this for a while.
No. I think I think people that went the last time, that what he said.
Now, if yeah, but if if it is, yeah, no, no, listen, listen.
That what the lady magistrate said.
If it is, then as long as spending and the nurse are kept alive, let's see how they fare if they actually under the realization that they may go down for at least 15 years, if not for life.
No, we have to start campaigning for that. That's where I'm going.
Maybe then. Yeah, but we can't. We can't start a fight.
We have to start campaigning for that. So that the government will know that
But we can't. on on what foundation or on what premise?
On the foundation that if the nurse can say, "Yes, I did it because I wasn't in the magistrate court. This is what I heard on the internet. Maybe it's true or not, but we were told that she has agreed that yes, I did it."
No, she hasn't agreed. Yeah, these are technicalities as far as the law is concerned.
Thank you.
I injected him, he convulsed, and out of that, that led to his death as far as she is concerned. You see?
So automatically, automatically the government has to
And if you're looking for if you're looking for leniency, hold on. If you're looking for leniency from the eyes of the law, it is not a grave offense that can cause them to lock you up and throw the keys away. So we don't know how lenient the court will be because she did not cause any problem.
That is where I'm going.
She just went straight to the point.
That is where I'm going. That's where I'm going.
But we're not gonna sit on that and allow that to be the case. Now, the thing is, there's still gonna be contradiction. Remember, spending himself, does he really want to go down for 15 years or longer?
He doesn't want. Yeah. Thank you.
So a time will come when things will come to play.
Let's allow Jack to talk. Let's allow Jack to talk.
Okay.
Jack, are you there?
Yeah, we are listening to you. It's not only one person wants to talk to. Everybody are listening to you.
I don't think Jack is there.
Don't worry, speak. All of us, we are listening to you.
Well, for me, if I don't go now, I'm going to be in trouble because I need to be up as early as about 4:30. So I'm sure we'll find time to engage again soon.
Engage about this.
No doubt about it. But it's just kind of late. But Paprano, thanks for Your accommodation yet again. We've had fun here tonight. We'll catch up again soon.
Sorry, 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 sorry.
So I will say good night, Eric.
Somebody
You gotta go to sleep.
Eric, go and sleep.
No, No, somebody admit me.
You need to go and sleep now.
I was talking, but somebody
Go and rest.
Okay, make it very quick.
But I just I think, please, please, and please, I'm begging you for justice for Mohbad's sake.
Go and rest, man.
I just need two questions from you, please. But this guy have asked one question, and he said somebody is not here. I want him to call the person, but before I ask that question from you, please. But before I ask that question from you,